O. Mi ò wò pé ẹ lè wúlò fún mi lọ́la ní Canada tí mo wà yìí o. Mi ò bẹ̀rù yín o. Tí n bá jáde tán fún yín, tí n bá jáde tán fún yín, ara yín àkọ́ wàláì, ẹ gbọ̀n lẹ́mìí. Tí n bá jáde tán fún yín, Aláàfin Ọ̀yọ́, ẹ gbọ̀n lẹ́mìí. Èmi ò ní lọ fún gbogbo àwọn wèrè tẹ́ wà lẹ́yìn yín yẹn. Ẹ̀yin ni máa face, máa face yín bumper to bumper, máa ṣe show fún yín. Mi ò dẹ̀ wọ́n gúnṣẹ́, mi ò ní nǹkan tí mo fẹ́ lose. Wàláì, mi ò ní. Tẹ́ bá gbọ́ pé yóò ti sàn, èmi Àyọ̀ká, èmi Àyọ̀ká, mo sá ìbàjẹ́, mo sáìn, mo ní dágbáná ṣókò lórí. Mi ò rán gúnṣẹ́. Tó bá jẹ́ pé ká sọ òtítọ́ tó máa wúlò fún wa ní ilẹ̀ Yorùbá, tí ilẹ̀ Yorùbá máa fi ṣe kíni, tó máa fi gba ìtúsílẹ̀, wàláì, mo ní dágbáná ṣókò lórí, mi ò rán gúnṣẹ́. Tí n bá jáde fún ẹ tán, wò ó, wàá gbóòórùn ara ẹ. Gbàgbé òṣì. Wọn ń kọrin bú mi kó dùn mí, wọn ń ṣe ṣọ́ fún mi kó dùn mí. Ìwọ ni máa fèsì ọ̀wọ́ adé, máa fèsì ẹ bumper to bumper. Àyà já, ẹ̀mí àgbọ̀n, wàá lóun fẹ́ gbọ́rọ̀ ọmọ yẹn sétí. Wàláì, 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 wọ́n to back, máa fún ẹ jẹ, máa gbàgbé bó ṣe jẹ́, máa gbàgbé pé Canada ni mo wà, máa gbàgbé pé mo jọmọ Ọ̀yọ́. Ọwọ́ adé, máa fún ẹgbẹ́ àyè ajá tí ò bá lọ mú àwọn olórí burúkú tó ń tì ẹ́, tó bá lọ mú wọn. So enough is enough, enough is enough. Ó ti tó gẹ́. From day one ni wàhálà ti bẹ̀rẹ̀. Wọ́n jọ pàdé location, báláàfin ṣe jòkó ní Ọ̀ní tún débẹ̀, Ọ̀ní kí Aláàfin with respect. Ẹ jọ, kí la tún fẹ́? Kí la tún fẹ́ kí Ọ̀ní kó ṣe? Kí la fẹ́ kàn ní òfìfẹ́ kó tún ṣe fún Aláàfin Ọ̀yọ́ jù bẹ́ẹ̀ lọ? Gbogbo bí bàbá yẹn ṣe ń kí, tí bàbá yẹn tún yáyá tó ń kí Ọ̀wọ́ Adé, ṣe lọ́wọ́ Adé sọ̀rọ̀ ẹ̀ di ó sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́wọ́ Olódùmarè. Ìwọ àgbá òfìfo, ìwọ tó jẹ́ pé a ti gbé kúrò lágbo mọ́lẹ̀ àti sọ́sàgbò òkùnkùn, ó ti dẹ́ni ègbó, ó ti dẹ́ni ìparun. Tó bá rẹ́ni sọ fún ẹ, Ọ̀wọ́ Adé, kí n já èsì tán, mo gbé ẹ wò, ó ti dẹ́ni òkùnkùn. Ìwọ àti ta ni? Ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀, ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀. Ọwọ́ Adé, fact ni mo sọ fún ẹ yẹn, ó ti sọnù kúrò nínú mọ́lẹ̀, ó ti sọnù. Máa yẹn tún kí bàbá yẹn ń kí with respect. Bàbá yẹn tún dúró síwájú ẹ̀, bàbá yẹn tún take time láti ẹ̀ tún fi kí, láti fi túra gá, láti fi ṣe yẹ́yẹ́ sí Ọ̀wọ́ Adé. Oh my God, Ọ̀wọ́ Adé, Ọ̀wọ́ Adé, tí n bá tún rí téèyàn kan bá tún ju terrible video míì sí mi, màá tún wá fún ẹ. Gbàgbé, màá tún wá fún ẹ. Tá bá ti gba Yorùbá Nation lọ́la, tó bá ti bí ẹ dá, tó bá sì wà ń bẹ̀, má fún mi lóyè Supporters Club Yorùbá Nation, má fún mi kó lórí ẹ yí. Ẹ jẹ́ ìṣẹ̀fẹ̀ kí lè kámẹ́rà mi. Inú ń bí mi gan, inú ń bí mi gan. Ẹ má jẹ́ ń go far. Tí bá go far fọwọ́ adé, ah, oh my God, àwọn ajá máa kó mi social media. Bàbá yẹn kí, bàbá yẹn ṣẹṣẹ lọ́wọ́ adé lọ́jọ́kọ̀ọ́ báyìí, ẹni tí ò jẹ́ kan tó péré tó bá ń ta òfútù fẹ́ tẹ̀ kòròfo ṣáná. Ọlọ́wọ́ ṣọ̀pọ̀njú fún ẹ, Yorùbá wọṣọ Ṣàngó fún ẹ. Ṣàngó ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà bíi tiẹ̀, kò ṣe rádaràda bíi tiẹ̀. Kókó ṣì dànù jọ. Ìwọ ló kọ́kọ́ máa jọba ní tí wàhálà wa kúnlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ìyá ẹ ti ya wèrè, bàbá ẹ ti ya wèrè. Ìwọ tó kọ comment yẹn, wò ó, bú mi kí n lọ fọba yín, bú mi kí n lọ fọba yín. Ọ̀rọ̀ mi máa fọ́ ni, èmi ò fọ́ fèébù, wàláì mi ò fọ́. Bú mi kí n túbọ̀ lọ dáadáa fún àwọn adé, màá gbà sí fún àwọn adé sìn. Ara yá kọ́, ara yá kọ́. Ṣẹlẹ̀ fẹ́ gbọ́ ni àti bá yín ṣe pẹ̀lú sùúrù, ṣùgbọ́n ẹ̀kọ́ ẹlẹ́ni jẹ́ kó gun omi ó yà náà. Àwọn ọmọ fẹ̀gbọ́n wà ní jáde fún yín, ọmọ Ọ̀yọ́ lèmi ẹ ó yà náà, kẹ́mi wá máa jáde fún yín. Ẹ̀yin ìka èèyàn, ẹni bí èèyàn. Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni of Ifẹ̀ kí Aláàfin Ọ̀yọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ tó ń dùn mí jù, gbogbo àwọn nǹkan tí mo ti bá wọn pàìlì jọ nìyí, wípé Ọlọ́run máa jẹ́ kó gùn yìí o, mi ò fẹ́ dá sí o, mi ò fẹ́ sọ̀rọ̀ o. Bàbá yẹn kí Ṣe sí ẹ máa kéku ni, ẹ máa gbókú ni. Ajá máa ń gbókú ni, ẹ gbókú ni, ẹ gbókú ni. Ọ̀ní ní bàbá yín, kò sí ohun tẹ́ fẹ́ ṣe. Ọ̀ní of Ifẹ̀ ní bàbá bàbá, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ó yá, ṣebí ohun tẹ́ fẹ́ nìyẹn, kájọ fi sí ẹ̀yin ló máa sú. Màá máa jáde fún yín morning and night, morning and night, morning and night. Màá máa fọwọ́ adé cruise, màá máa fi pa, màá máa fi pa ọmọ kú dáadáa fún yín jáde. Ọ̀ní is number one, number one ni. Ẹ bá ń ṣe gbòsàgbòsà fún kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ọba tó níwà tútù bí àdàbà, ó nírẹ̀lẹ̀ ọkàn, kò jọ rẹ̀ lójú, kò gbéraga, kò sọ wípé téèyàn kan bá wọlé, ó múlẹ̀ ayé simple, ìgbésí ayé ẹ̀ rọrùn, gbogbo nǹkan ẹ̀ báyìí ló mú 100% téèyàn lè fi tọrọ. Ọlọ́run fún lẹ́bùn, ó fún lẹ́wà, ó ah very handsome man. Ó rí bó ṣe rí ní ọ̀wọ́ adé, wàá tún wá ṣe lọ títí títí, wàá tún wá káṣọ pọ́njú sọ́rùn, wàá lọ wọ ṣọṣọ òǹgo. Ó rí bó ṣe máa ń rìn aṣọ yẹn ni ọwọ́ má jẹ́ wá fún ẹ̀fà. Tètè lọ sọ ọwọ́ ajá ẹ̀ àtàwọn oní ẹ̀hà ìsọnù tó bá lọ so wọ́n. Èmi Lady K àwa sórí social media, máa wá bẹ́ẹ̀, kábíyèsí, ẹ má bínú, àtìgbà tá láyé ti dáyé lọ ti rọ́ọ̀bà fín bọ́. Tó bá ṣe bẹ́ẹ̀, má máa wá fún ẹ bumper to bumper ni, bumper to bumper má máa fún ẹ. Kò sẹ́ni tó máa mú mi gbóògò lè mú mi bí gbòò bá mú mi lórí ọ̀rọ̀ yìí. Má wo àwọn gáàsì ẹ̀ wò ó pé wọ́n tẹ̀ ní jẹ́ wá bá mi this time around, pé má dá sọ́rọ̀ tó wà lè wọ́n á oṣù oníjẹ́ wá bá mi, kò sẹ́ni tó máa bá mi this time. Bí Ọ̀wọ́ Adé ṣe ṣe sí Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Ó gùdù, ó gùdù, ó dúdú, ìwà ẹ̀ dúdú, inú ẹ̀ dúdú, gbogbo ìgbésí ayé ẹ̀ dúdú, gbogbo ayé Ọ̀wọ́ Adé ló dúdú. Ẹ wá wo ìgbà tí òun àti Ọ̀ọ̀ni tó tún wá lọ pàdé ní Èkó. Ọ̀ọ̀ni ló ti kọ́kọ́ dé. Ọ̀ọ̀ni ò wá ṣe payback wípé àṣebígbà tèmi náà bá níbì kan ta lọ o, ṣe ló jókòó báyìí tó fi kí mi. Bó ṣe ti ń bọ̀ báyìí lọ ní of Ifẹ̀ ti dìde. Ẹjọ́ àpọ́nlé wo ló tún fẹ́ jù yẹn lọ? Ọọ̀ni of Ifẹ̀ dìde, gbogbo àwọn lọ́balọ́ba tó wà pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀ wọ́n dìde. Àárín ìwọ nígbà tí tiẹ̀ náà, ìgbéraga, ìgbéra ṣọlẹ̀. Ṣebí Kírísítẹ́nì ní òkà báìbù. Ọ̀wọ́ adé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣé àpèrè tó lọ jòkó sí òun ló change ẹni, kábíyèsí? I don't really understand, because ẹ máa wo máa yí o. Ẹ bá gbọ́ story man ní Canada, is a very nice man and he have a fear of God. Nísìnyí kò ní bẹ̀rù Ọlọ́run mọ́, ó ti sọnù sínú gbèkùn ẹ̀ṣẹ̀. Ìgbéraga ni, ìgbéraga ti pọ̀jù fún, ìgbéraga ti pọ̀jù fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́. Ìgbéraga, ìgbéra ṣọlẹ̀. Bíbélì gan sọ, ó ní rere sílẹ̀ kí Olúwa kó gbé e ga. From day one, ìwọ iná làwọn ọmọlẹ́yìn àwọn wèrè, àwọn ajádìgbòlugi, òkú àwọn ẹni iyì, àwọn ẹni ẹ̀yẹ, àwọn alálùbáríkà, àwọn ẹni ìdùnnú, òkó wọn ti ra. Àwọn olófo, àwọn olóko ti ra, àwọn olófo ọjọ́ kejì ọjà, àwọn tó kó tira nìyẹn. Àwọn wèrè tó kó tira, wọ́n ti kọ́kọ́ fi ẹ̀mí èèyàn kan, wọ́n ti fi ṣètùtù, wọ́n ti lu ọba Ọ̀yọ́, Ọ̀yọ́ tún yípa orí kí bá wọn sọ sí, because I respect you so much. Pẹ̀lú gbogbo nǹkan tí mo gbọ́ nípa kábíyèsí sọdẹ́lẹ̀, ó dẹ̀ di ẹni òkùnkùn, ó dẹ̀ bọ́, ó bọ́ ìhámọ́ra Ọlọ́run tó wà lára ẹ̀, ó dẹ̀ gbé dànù, ó dẹ̀ lọ gbé ti Sátánì wó wá di irinṣẹ́ Sátánì, ó wá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Alálẹ̀ Yorùbá máa pa gbogbo ẹni bá fẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Èmi ò ṣépè fọ́ba o, ṣùgbọ́n gbogbo ẹni bá ti fẹ́ balẹ̀ Yorùbá jẹ́, nítorí ohun tó wà nílẹ̀ ní ìlú Yorùbá ń sìn, kì í ṣe rádaràdá tá à ń jókòó tì ló yẹ ká jókòó tì. Wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ. Ìwọ tún wá gbégbá àtàdé, ó tún wá dákun, ó wá di yam pepper scatter scatter. Ọwọ́ adégbẹ́rù rẹ kò máa lọ. Enough. Tó bá ti lè ṣàtúnṣe, ó ti tó, gbẹ́rù ẹ̀ kò máa lọ. Ohun tó wà nílẹ̀ Yorùbá ti tó gẹ́. Má tún bá wa dákún ṣòwò ayé wa lẹ̀ Yorùbá. Má dákún, má dákún ọ̀rọ̀ wàhálà ilẹ̀ Yorùbá. Jẹ́ ká lè pa ọkàn pọ̀, ká lè focus láti wá bá ṣe máa wá solution tí yà òfin ní jẹ ìran Yorùbá mọ́. Kì í ṣe ní ìjà, ọ̀la ìjà, ọ̀túnla ìjà. Kì í ṣe àwọn AI olórí burúkú tó máa máa bàyàn ní inú jẹ́ la máa máa rí lórí social media. Níwájú Olóhùn àtẹ̀yàn, mo ṣẹ̀ṣẹ̀ lọ send àwọn jáde ni. Mò ń jẹun lọ́wọ́, lèèyàn kọ́kọ́ ju fídíò yẹn sí mi.
Lọ́ba pè mí pé, Lady K, wo fídíò tí mo sẹ. Wàláì, mo ju síbi oúnjẹ lẹ́ni pé yéé, irú kí lélẹ̀ kí ọmọ òfò kọ́ kó dẹ̀ jòkó síbi kan, kó dẹ̀ ṣe irú AI burúkú fún Ọọ̀ni of Ifẹ̀, all in the name of pé o fẹ́ pay loyalty sí Ọ̀wọ́ Adé. Ọ̀wọ́ Adé tó jẹ́ pé olórí burúkú, gbogbo èyí tẹ̀ ń jà fún yìí, gbogbo èyí wèrè tẹ̀sán ayé di speaker tẹ́ ń pa owó ìpọ́njú lórí ọ̀rọ̀ àwọn ọba méjèèjì lórí social media. Ọ̀wọ́ Adé tí ẹ̀ tó súnmọ́, Ọ̀wọ́ Adé tí ẹ̀ lè rí, Ọ̀wọ́ Adé tí ọ̀rọ̀ yálà ìjà bàbá ńlá kò yé níṣẹ́, Ọ̀wọ́ Adé táyé ti mú yes, táyé títí yé fojoojúmọ́ bàjẹ́ nínú Nàìjíríà, òun lè ń pay loyalty orí burúkú sí. Lẹ wá wò bí yẹn lè fi ti yín kó bẹ́ẹ̀ lómi tó bá dá gbáwó ní Nàìjíríà lẹ́nu. Blue passport lọ Ìwọ Adé máa fi kúrò Nàìjíríà, kò ní lo green passport. Ẹ̀yin olórí burúkú, ẹni ègbé yìí, blue ló máa fi lọ. Tó bá dá gbáwó ní Nàìjíríà sí, international passport tó gbá sí lọ ní of Ifẹ̀ náà máa fi lọ. Ṣé yẹn ò ti tó kí iye wa kó sí wípé àwọn bàbá méjèèjì yìí, wọ́n ti jẹ, wọ́n ti yó, wọ́n ti jẹ, wọ́n ti yó? Àwa ní ká mọ ọmọ ẹni tá à ń ṣe, àwa ní ká má bára wa jà. Táwọn bàbá méjèèjì bá ti ń ṣe fàmí ìfà ẹ́, ṣe ló yẹ ká ṣe bí pé àrí wọn, ká gbójú wa sẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé kí ni? Ìyà ń jẹ ìran Yorùbá. Àtijọ́ tó ti ń pa ọba, tó ti ń pa ìjòyè, ọba mélòó lẹ́yìn tó dìde, tó bọ́ síta, tó wá give speech pé Nigeria government, pípa tó ń pa àwọn èèyàn yìí ti tó gẹ̀? Wọ́n ń fi ẹ̀mí wá ń gbowó ní Aso Rock. Àbẹ́ mọ̀ wípé salary tó ń sọ fún gbogbo àwọn ọba yìí, òbítíbitì owó tí federal government sọ fún àtọ̀ní of Ifẹ̀ àti Ọ̀jájá, owó ẹ̀mí èmi àti yín ló ń gbà tẹ́ ẹ̀ mọ̀. Àbáwá kọ́ lọ́jọba lé lórí? Ṣọba Yíbò ni wọ́n? Ṣọba Fúlàní ni wọ́n? Ṣèbáwa lọ́jọba lé lórí? Owó ẹ̀mí wa ló ń gbà. Òun ló fà tó fi jẹ́ pé wọ́n jẹ dòdò, wọn ò lè sòdodo, wọn ò lè bọ́ síta kó fèsì Fúlàní tààràtà àbí fèsì federal government wípé enough is enough. Ẹ wo àwọn Miyetti Allah tí wọ́n bá mú Fúlàní kan lé nísìn wípé kidnap àbọ̀ ṣe kíní kan. Ẹ jẹ́ bá mi double tap, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi tap tap tap. Ẹ̀yin ti TikTok, ẹ jọ̀ọ́, ẹ bá mi tap, ẹ bá mi tap. Wòós, mo sọ fún yín pé tẹ bá ti bú mi, Ọwọ́ Adé ni máa lọ fún. Ẹ̀yin nìkan kọ́ lẹ lọ́wọ́ Adé, àjọ níní. Èmi ò wá jẹ dòdò débi tí mi ò ní sòdodo. Sórí wọn tó pè mí ní kíní kan DSS tó lórí burúkú níyà tó bí ẹ lọ́mọ àti gbogbo ọmọ tó ta rẹ jáde tálálẹ̀ máa bá mi mẹ̀jẹ̀ wọn ṣíkí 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 ṣíkí. Àdàbí tí ó bá ṣe kílẹ̀ Yorùbá dá ni mò ń jà fún. Tó bá jẹ́ mò ń jà láti gbowó lọ́wọ́ Ìjàjà, àbí gbowó lọ́wọ́ ni, àbí gbowó lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ lókù. Ṣùgbọ́n tí mi ò fi yẹn ṣe, tó jẹ́ wípé kí ilẹ̀ Yorùbá túbà kó túṣẹ, kí àlàáfíà kó tún wa láyọ̀, káyé fira wa ṣẹ̀sí mọ́. Ọba mélòó ló ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà bí ọba ilẹ̀ Yorùbá? Ìbéèrè tí mo béèrè, kò sẹ́ni tó rí àṣà kan. Ṣùgbọ́n lórí burúkú ẹ̀ lè sọ wípé yálà yẹ̀ wọ́n lórí burúkú DSS bọ̀ wá gbé gbòós. Èmi gan ti sọ bóyá o ṣẹ̀ṣẹ̀ dé ni pé mi ò rọ́gúnṣẹ́. Ọwọ́ Adé kó competition against kọ́ dá mi padà sí Nàìjíríà. Wo, Nàìjíríà gan ń dùn, ó gbọ́, ó ń dùn bàjẹ́. Sọ́ni tí bá padà sí Nàìjíríà lẹ́nìí, Ọlọ́wọ́ ní kẹ́kẹ́ mi rí wẹ̀ o, but mẹ́rin tí bá padà sí Nàìjíríà lẹ́nìí, wàhálà, máa ní freedom jùgbà tí mo wà Nàìjíríà lọ, because màá jẹ́ kó yé gbogbo yín wípé mo ti kọ̀rọ̀, mo sign. O gbọ́ wẹ̀yìn tó bá sọ pé yóò sign, ó kọ̀rọ̀. Sọrí wà tí màá máa wù fún yín Nàìjíríà yẹn, ìwà wèrè gidi ni màá máa wù fún yín. Màá lọ léwájú ọba báyìí, màá kígbe olè lé lórí. Màá lọ lé ìjòyè, màá kígbe olè lé lórí. Ẹ̀ ń gbé mi dánwò àṣù yín, wàláì. Ẹ wá mọ̀ wípé ẹ ti ṣìṣe. Ó dà pé ẹ mọ̀ mí. Tí n bá ṣó yín ní second side mi, ẹ mọ̀ pé mi ò nice, mi ò nice. Tó bá kọ kéèyàn deal pẹ̀lú gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wà nínú Nàìjíríà yìí, màá deal pẹ̀lú yín badly, màá deal pẹ̀lú yín. Ara yín àkọ́ kí lọ́ọ̀ ní ṣe fún yín? Olórí burúkú wèrè tó pe rẹ̀ ní Kàsímù Àdìgún, kò ní dá fún generation ẹ. Ẹjọ́ ẹlẹ́jọ́ lóbi kú sí. Ọ̀rọ̀ ni ló máa pa gbogbo generation ẹ. Ọ̀rọ̀ ni ló máa pa gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wà lọ́yọ̀ọ́. Ọ̀rọ̀ ní of Ifẹ̀ ló máa pa gbogbo yín, gbogbo ẹ̀yin aṣiwèrè tẹ wà nílùú Ọ̀yọ́. Kí lọ́ọ̀ ní of Ifẹ̀ ṣe? Mo bí yín, ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣẹ̀. Ẹ fún mi nǹkan tó ṣe fún Aláàfin yín, ọba yín tó gbégbà pọ́njú, igbá wàhálà, igbá dààmú wá. Ẹ ti ṣí èrè. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ o. Ẹ rọ ajé kó ra máa yí mọ́ sàbíjẹ́ létí tí o. Ẹ jẹ́ ra máa yí mọ́ sàbíjẹ́ létí tí o. Ẹ má comment aburú o. You comment, ọba go collect. Ẹ gbọ́, Ọwọ́ Adé go collect.
Ẹ rí mi kí wá ṣe wé ilé ìfún rí. Olórí burúkú fídíò tí mo rí, ọmọ òṣì tó ṣe fídíò, òun ló gbé mi wá, òun ló gbé mi wá. So ìbéèrè tí ó fàjà, ẹ fún mi ní ẹ̀ṣẹ̀ tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe Aláàfin Ọ̀yọ́. Ẹ tẹ́ bá ti lè sọ síta, wàláì, máa wá sórí live show, máa wá máa sunkún báyìí, máa wá máa bẹ Ọọ̀ni of Ifẹ̀, máa ní kí gbogbo ayé bẹ̀rẹ̀ sí ní crop ẹ̀. Máa tún ṣe newspaper, máa ẹ̀ sorry, máa wá fi bẹ Aláàfin Ọ̀yọ́, máa tún ṣe newspaper. Ó dà pé ẹ̀ mọ̀ pé tí bá fẹ́ gbé kan sí newspaper lénìí lénìí, ìkáwọ́ mi ló wà ìní kúrò Canada yìí, newspaper Naija máa gbé fún mi, newspaper Naija máa gbé fún mi. Ẹ newspaper mẹ́ta ló ṣì wà níkàáwọ́ mi. Tí bá fẹ́ gbé nǹkan sí, máa gbé sí fúnra mi báyìí, máa ṣe fídíò ara mi báyìí, máa dẹ̀ lọ gbé sórí àwọn news yẹn, máa ló yẹ bá mi gbé síbẹ̀, àti TV o àti paper o, wọ́n á gbé síta, tí màá dẹ̀ máa sunkún báyìí, tí màmá ní gbogbo ọmọ ìlú Ọ̀yọ́ Mèsì, ẹ dáríjì mi, mi ò mọ̀ wípé Ọ̀ọ̀ni ṣe nǹkan tó tó yìí f'Aláàfin Ọ̀yọ́ tẹ́ ẹ̀ fi fẹ́ kó gun omi. Ṣùgbọ́n láìsí ìyẹn, tẹ́ bá wá fún mi, Ọwọ́ Adé máa collect. Tẹ́ bá bú mi, Ọwọ́ Adé ni máa face. Mi ò ní nǹkan tí mo fẹ́ lose. Ẹ gbọ́, mi ò ní. Ọ̀wọ́ ló máa kọ ìtàn burúkú sílẹ̀ fún yín lọ́yọ̀ọ́, táyé yá wá padà bàjẹ́, tó máa ṣá málámálá nílùú Ọ̀yọ́ yẹn. Ọ̀wọ́ Adé akọ ọ̀kọ́ kúkọ sílẹ̀ fún yín. Ṣe lórí yín burú ni? Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé, kò ní yẹ yín. Ẹ̀yẹ ní bí òṣì. Ẹ wo orú fídíò burúkú yìí. Ẹ̀yin èèyàn, ẹ̀yin náà tún bá mi wo fídíò yìí, ẹ bá wò.
Ajá látòdì ló ti dá wọn jà kiri. Nígbà tí wọn náà ti fún Aláàfin lé olórí ọba alẹ́ Yorùbá tó ń dáàbòbò rẹ̀, wọn náà jẹ́ ní àbùkù. Ògúnwùsì wọn lò.
Ṣáyìn náà ti rí olórí burúkú Akíìmù, ọmọ òṣì, ọmọ òfò, ọmọ àdánù, olórí burúkú oníwọ̀n Nàìjíríà, Boko Haram, kidnapper. Jẹ́ lọ wá comment ẹ wá. Ó fẹ́ ṣorí burúkú tiẹ̀ ni. Má worry, Akíìmù yẹn dàbò ti rí comment ẹ. Ẹ̀yin èèyàn, ara àwọn Boko Haram tó ń pa wọ́n Nàìjíríà rè ẹ́. Ṣe ti rí Akíìmù Àdìgún? Boko Haram ni o, terrorist ni o, kidnapper ni o, rapist ni o. Akeem Adigun, ẹ jẹ́ lọ wò bí a máa rí fọ́tò ẹ̀ lórí péèjì ẹ̀. Boko Haram ni, terrorist ni. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ojú òpó ṣí sílẹ̀. Tó bá jẹ́ wípé irú fídíò ó da, ó bójú mu, ẹ pè wọlé kẹ́ wá sọ sọ́rọ̀ tó wà nílẹ̀. Olórí burúkú Kasimu, ọmọ àlè Kasimu, aláyébàjẹ́ Kasimu, ọmọ wọn kíran Kasimu. Onífẹ́ kàkàǹtì sọnù. Hello, kọ́là. Ẹ káàbọ̀ sórí ètò. Mi ìwé rè. Ẹ káàbọ̀ sórí ètò. Hello, ṣe fẹ́ dá sétò ni?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dá sí i.
Ó yá, à ń gbọ́ yín sà, ẹ bá gbóhùn sókè.
Lórí kí ẹ kọ́kọ́ bomi sùúrù mu náà, mo bẹ̀ yín, ẹ ní sùúrù. Ẹ má jẹ́ kí wọ́n jẹ́ kí BP yín raise up, ẹ jọ̀ọ́.
BP mi ò tiẹ̀ lè raise up, yálàyà wọn ló máa sú, tọ́ba wọn ló máa raise up.
Ẹ mọ̀ pé ó ti pẹ́ dáa tí wọ́n ń fa gbàgbós papọ̀. Ẹ kọ́kọ́ calm down. Ẹ jẹ́ ká wá bọ́ sí the main point, because these people, wọ́n á kàn jẹ́ kí
Bí ìyá àkáǹtì olórí burúkú ẹ̀.
Wọ́n á jẹ́ kí
Ẹ máa sọ̀rọ̀ yín, Kọ́lá.
Wọ́n á jẹ́ kí àwọn èèyàn máa sọ̀sọkúsọ sí nǹkan tí ó yẹ ká ṣe. A lot was happening in that ilẹ̀ Yorùbá. Oríṣiríṣi nǹkan ló ti ẹ̀ ń ṣẹlẹ̀ these days. Wọn ò rí yẹn rò bí ọ̀dọ́ ṣe ń kú lóríṣiríṣi.
Àwọn olóṣì.
Wọn ò rí Bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé, wọn ò rí yẹn rò. Sorry to say, my brother, tẹ́ bá ń gbọ́ mi, torí mi ìfẹ́ sọ̀rọ̀ jù sí, tẹ́ bá sọ̀rọ̀, èpè ni wọ́n máa ń kọ́ fi tẹ́lẹ̀ program wọn ní àwọn ju bàbá gbogbo wa lọ.
Ẹni ẹ wo bíbá ìsà, ẹ wo bíbá ìsà, ẹrí show tí mo wá ṣe lénìí. Anybody tó bá ti ṣe show, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣẹ́rí lórí show tí mo wá ṣe lénìí, anybody tó bá ti ṣe show, tó bá ti lè ta sí mi, ẹgbẹ́ jù sí mi. Ẹni bá lóun mọ ìpè iṣẹ́ mi wá sọ fún wípé ẹ ẹ ó pọ̀ ńlẹ̀, arẹ́pẹ́ yọ̀ ni mí, màá wọlé pè tiẹ̀ gidi, màá fún ẹ jẹ. Mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín.
So
Olórí burúkú ni wọ́n. Olórí burúkú ni wọ́n.
Kí wọ́n ní sùúrù, kí wọ́n jẹ́ ká fi ìfẹ́ tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, because tá a bá fi ìfẹ́ tó kíní yìí, program kan tí mo tún Program kan nínú ni pé wọ́n láwọn people yìí ti sún méjì lé, wọ́n náà ti wà ní side ọ̀nà ẹ̀mí ìmúrúkọ ibi tán dárúkọ wípé wọ́n ti fẹ́ súnmọ́ fẹ̀, wọ́n ti parí tí wọ́n fẹ́ parí nílùú kan, wọ́n ń bọ́ sílùú kan from one place to another.
Ó ní fake account mi rí.
Nítorí káwọn ọba yìí ò sọ, Ìgbòho jẹ́ sọ̀rọ̀, ó bẹ̀bẹ̀, ó ní kí wọ́n gbé security fóun, ó ní kán fóun ní agbára, kán fóun ní báwo máa ṣe pè é, kán jẹ́ káwọn lè rìn yan fanda, káwọn lè kojú àwọn people yìí.
Jẹ́ switch sí another account.
Ìjà kọ́ ni the next thing for us to be fighting. Àwọn méjèèjì tẹ̀ ń wò tá à ń pè à ń lọ bá wa yìí, ẹ̀ èyí next thing kọ́ lélẹ́yìí o. Ẹ jẹ́ ká find solution sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Ẹ jẹ́ ká gbogbo ilé ẹ̀kọ́ ní ìjà, ẹ jẹ́ ká create ìfẹ́ láàrin àwọn méjèèjì.
Ìfẹ́ ìfẹ́.
Tí a bá lè rí ìfẹ́, tí ó bá wá lè sí ìfẹ́, bóyá kó kálukú dúró lórí ọwọ́ ẹ̀, káwùlẹ̀ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà. A gbọ́ nílẹ̀ Haúsá pé ọba àwọn ọmọ ilẹ̀ Haúsá, wọ́n gbé ọba wọn síta, wọ́n pariwo lé lórí, disrespect ẹ̀.
Á dáa fún yín. Á dáa fún yín.
Wọ́n nílẹ̀ Ìgbò wípé wọ́n sọ wípé ẹ èmi mo jù ẹ́ lèmi, ó ṣe jẹ́ àwa Yorùbá nìkan, ṣẹ́nu ò sí lásìkò ọmọ àbáwò ló ṣe máa ń ṣẹ́nu ò sí lára wa ni. Bá a ṣe ń pa náà kan nìkan lójoojúmọ́, tẹ bá ti pa náà kan, èmi àtúndìde, ẹ pa náà kan, èmi àtúndìde lójoojúmọ́ ni. Jẹ́ ká mọ tá à ń ṣe ẹ́. Ìjọba òkè ọ̀rẹ́ wa ní gbogbo nǹkan tó wọ́n ọ̀rẹ́ wa ní gbogbo nǹkan tó wọ́n kàn ń pa àwọn èèyàn wọn, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, gbogbo eléyìí ti pọ̀ jù. Everyday wà gbọ́ pọ́n kú lónìí, wọ́n kú lọ́la, wọn ò jẹ́ ní gbé kò sí lórí news. Àwọn méjèèjì tá a lè lọ sábà náà rè ẹ tún wá kán tún create ìjà sáré ẹ̀yin méjèèjì náà, ẹ̀yin náà tún jà. Anyway, kò sí nǹkan tá a fẹ́ sọ, Ọlọ́run bá wa ṣe ṣá, because mi ò tiẹ̀, I don't really understand.
Ẹ ṣé gan ni, ẹ ṣeun kọ́là. Ṣe rí ọ̀rọ̀ yìí bá má dùn mí, mo ti ń wo sàkún ọ̀rọ̀ yìí láti gbà ẹ̀. Àwọn nǹkan tó jẹ́ kó dùn mí màá sọ. Àkọ́kọ́, nígbà tí ọwọ́ wàhálà, ọwọ́ jọ̀gbọ̀n, ọwọ́ ogun tó ń pè lọ́wọ́ adé nígbà tó jọba, tí mo ti rí ọwọ́ tí gbogbo kìíní ìfẹ́ gbé, èmi personally mo bọ́ síta, mo wá ṣe live program, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ pé ẹjọ́ ẹ̀yin ọba yìí, ibi tọ́rọ̀ yìí máa yọrí sí kò ní dáa, ẹ tètè bá wa wá làáfíà. Àwọn èèyàn dẹ̀ wọnú inbox mi wá, ẹ̀rí wà o, wọ́n dẹ̀ ń ṣẹ́ ìpè fọ́ta mi. Ibi tẹ́ máa ti mọ̀ pé àwọn olórí burúkú làwọn ọmọ Ọ̀yọ́ mi, sẹ́ǹtì àwọn ọmọ Ifẹ̀ náà. Àwọn ọmọ Ọ̀yọ́ dẹ̀ wọnú inbox mi wá, wọ́n dẹ̀ ń pè mí, wọ́n send message, wọ́n send voice message, wọ́n dẹ̀ ń ṣépè páwọn máa bá tọ̀tá mi jẹ́, wípé àfi kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́ kọjọ máa jà lọ, wípé tí mo bá try láti make sure wípé mo fẹ́ máa fojoojúmọ́ bọ́ta wá ṣe show kí n kọ́ fún peace, àwọn máa ba tọ̀tá mi jẹ́. Èpè burúkú burúkú mo kúkú gbọ́ sórí social media. Àwọn tí Ifẹ̀ náà tún pè mí pé Lady K, Ọ̀yọ́ àti Ifẹ̀ ò lè ṣe tí ó bá ṣe pé lórí burúkú lẹ́yìn tẹ́ ń pèpè yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ni ẹ̀ṣẹ̀ tó wà ń bẹ̀? Kí ni nǹkan tó wà ń bẹ̀ tí Ọ̀yọ́ àti Ifẹ̀ ò ṣe lè ṣe? Ṣó lórí burúkú nìyẹn náà? Ṣé Fúlàní àti Yorùbá ni Ọ̀yọ́ àti Ifẹ̀ ni tẹ́ máa fi níwò ò lè ṣe? Ṣe tí káwọn wèrè tí wọ́n jẹ́ ká rí Yorùbá nation gbà? Ọ̀yọ́ àti Ifẹ̀ ni ò jẹ́ rí Yorùbá nation gbà. Àwọn ọmọ Ọ̀yọ́ àtàwọn ọmọ Ifẹ̀, ibi tí máa padà end up program ní ìsinmi yẹn, ẹ̀yin lẹ̀ jẹ́ ká rí Yorùbá nation gbà. Ọlọ́wọ́ ò sì ní fèrè fún yín, because mi mo reason tó yọ ọmọ alówó lè bá fẹ́ ṣe, Ifẹ̀ máa láwọn lè báyọ̀ ṣe. Mo wá ṣe program yẹn, mo wá play gbogbo àwọn voice note yẹn pé wà àwọn voice note táwọn yẹn dẹ̀ fi ń lérí mọ́ mi. Number one, ìwọ tó wá bá mi pé fẹ́ bògùn jẹ́ lára mi, o ti mọ́fo, torí èmi èyí ṣoògùn. Jésù ni mo gbójúlé, kò dẹ̀ lè dà mí, kò lè fi mí sílẹ̀ fẹ́yìn ológun ayé. Ọwọ́ adé, má jẹ́ kí n lọ fáwọn oníṣẹ̀ṣe, má jẹ́ ń ṣẹ̀wọ̀n, torí tí bá jáde fún ẹ tán, ẹlẹ́wù ẹ̀tù, tí bá jáde fún ẹ tán, àwọn oníṣẹ̀ṣe máa fẹ́ kọjá ẹnu sọ́dọ̀ wọn náà, kò dé dá. So ọwọ́ adé, lọ ṣọ́ra ẹ, lọ pé àwọn ajádìgbòlúgí ẹ, ọwọ́ ogun, ọwọ́ jọ̀gbọ̀n, ọwọ́ wàhálà. Ẹ ló kọ́là.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Ah, Lady K, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o.
Yes, sir.
Ah, mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ Yorùbá náà tó wà lórí ètò wa fún ètò.
Gbogbo wa là ń gbọ́ yín, sir.
Àdẹ̀kú kó lè dá o.
Yes sir, yọ lọ gbé ẹ̀pì.
In fact, I really appreciate gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Yorùbá.
Ẹ ṣé.
Àdẹ̀mọ̀ ipa, àdẹ̀mọ̀ iná tẹ́ ti fojú wì lórí ọ̀rọ̀ Yorùbá kó lè dá. Bó ti jẹ́ pé Yorùbá jẹ́ àwọn ìran kan tó jẹ́ pé wọn kì í yíyàn fún iṣẹ́ nǹkan tí Yorùbá ṣe. But kì í ṣe gbogbo àná ní àmọ́ ṣáìdá. Ṣe understand?
Àgbọ́yé sir.
So àkó ètò yìí fast. Ètò yìí náà ẹ níbi ìṣèbí nínú gẹ́gẹ́ bí ẹnìkan náà bí first caller ṣe sọ ni. Ṣe understand? Ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́ kò jẹ́ ọ̀rọ̀ kan tó jẹ́ ìbànújẹ́ fún gbogbo ìran Yorùbá. Because ìran Yorùbá jẹ́ ìran kan kì í ṣe àìṣe ìran tó pé a ní àfojúdi àbí a máa ń àní tẹríba fún àgbà.
À ń gbọ́ yín, kọ́lá, ẹ máa sọ̀rọ̀ yín, mò ń kí mọ́mì mi tán wọlé ni.
Ok, so ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ kò jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún gbogbo ìran Yorùbá. Because ó nìkan tí à ń bá lọ́wọ́ wọn. Kí n dárúkọ mi náà, orúkọ mi ní Michael láti United Kingdom. So ọmọ Ìjẹ̀bú ni èmi, ṣe understand?
Àgbọ́yé.
So ó kàn jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ because nílẹ̀ Ìjẹ̀bú a lè sọ pé a recognize Aláàfin Ọ̀yọ́, bàbá aná jẹ́. So Ọ̀ọ̀ni Ìrìṣàjẹ̀rẹ̀ ó dẹ̀ jẹ́ ọba tó jẹ́ pé Ọlọ́run fi jíìkì wá lẹ̀ Yorùbá ń sìn. Yàtọ̀ sí pé ká gbàgbé ìjà àgbà kínní kan, àwọn ètò tí ò ràn ìjọ ìran Yorùbá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá sì kì í ṣe ẹ̀mí jù ẹ lọ, ìwọ ojú mi ló yẹ kí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ gbé wọlé. Ṣe understand? Ìgbà tí wọ́n ti ẹ̀ wọlé
Ọ̀ọ́ni kọ́ ló gbé wọlé, Aláàfin, Aláàfin ni, Aláàfin ni.
So inú wa tẹ̀ dùn pé ẹni tó tiẹ̀ jẹ́ pé ẹni tó wọlé tí wọ́n fi jọba, pé ẹni tó ti lọ sí òkè òkun ẹ̀ mọ̀, tó ti lọ, tó ti wà expose. So but ìgbà tí wọ́n dé, ọwọ́ tó gbé wọlé yẹn kì í ṣe kan tí ó dùn mọ́ gbogbo ìran Yorùbá. To be honest, kò sí nǹkan tá a lè ṣe náà pé kábí Aláàfin pé ọ̀rọ̀ ìjà tó ń jà yẹn, àgbà tó ń jà yẹn, kì í ṣe nǹkan tó lè ràn ilẹ̀ Yorùbá lọ́wọ́.
Ẹ ṣé.
Pàápàá jùlọ, ọ̀tá ló máa fi máa rí, ọ̀tá ló máa fi máa ní ní orí social media. Orí ayé ti di orí, ó ti yàtọ̀ sí ayé ìgbà àti ìgbà àtijọ́ pé òkè kò sí social media, kò sẹ́ni tó lè yẹ̀ wọ́n lọ́wọ́ nǹkan tó bá wá ṣe. Ṣe understand?
Ẹ ṣé gan ni, Kọ́lá, ẹ ṣé gan ni.
Ẹ kàn lè bá wa pè wọ́n ṣàkíyèsí, kán jọ, kán change, kán yí padà gidi. Nǹkan tó lè rẹ, because nǹkan tó ṣẹlẹ̀ Yorùbá ti ju gbogbo nǹkan táwọn Ọ̀yọ́ ń gbé, Ọ̀yọ́ jèmí jù ọ ní Ọ̀ní òjò mi lọ. And then kí dẹ̀ sọ nǹkan, àwọn Yorùbá sì ọ̀pọ̀lọpọ̀ ló máa gbé ègún tí ẹ̀kọ́ gbé, because irú àwọn tí ẹ tó ṣe fídíò tẹ post lórí tó wà lórí péjì yìí sìn, tó ń sọ̀rọ̀ sí, tó ń sọ pé Ọ̀jẹ̀já ti ya wèrè. Ah, ó jẹ́ nǹkan tó báyàn lẹ́rù, ó jẹ́ nǹkan tó
Àní mo rí fídíò iṣẹ́, mo rí fídíò, mo ń jẹun lọ́wọ́ lèèyàn kan jù sí mi lẹ́ni ẹni Lady K. Mo ju fídíò kan sí ẹ sí, mo ní fídíò wo nìyẹn? Wọ́n ní wo fídíò yẹn, mo pariwo ni pé kí lélẹ́yìí, kí la gbé, kí la jù lẹ́nu ọmọ Yorùbá.
Lọ́mọ Yorùbá tí wọ́n dín ní Ọọ̀ni of Ifẹ̀, ó kù díẹ̀ káàtó.
Kọ́mọ kan wá wò sùsù kó sọ ah, ẹ ṣe gan ni, Kọ́là, ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́. Kọ́mọ kan wò sùsù kó máa sọ wípé Ọ̀jájá ọ̀tá ẹ̀ ti ya wèrè, kó máa sọ pé ó ti ya wèrè, kó máa sọ àwọn ọ̀rọ̀ burúkú burúkú bẹ́ẹ̀ yẹn. Bí ó ṣọmọ fẹ̀ náà, and you want me to be happy, kí wọ́n máa support orí burúkú tẹ̀yẹ ọmọ Ọ̀yọ́ ń ṣe torí mo jọ́mọ Ọ̀yọ́, kò ní kúlù fún yín. Who Ọ̀yọ́ help? Tálẹ̀ help, tálẹ̀ gbìn, tálẹ̀ ràn lọ́wọ́? Ẹ mọ iye àwọn tó pa ní Ìbàràpá ni? Ẹ mọ iye àwọn tó ń pa kiri ní gbogbo Ọ̀yọ́ State ni? Who una help tí màá máa ní pé okay o, because I'm from Ọ̀yọ́ o, when you people were doing bad thing, I have to support you people? Àbí mo ti support yín ni? Orí ń ta yín. Ọ̀wọ́ adé, go and tie your dogs, tie them, tell them to close their mouth. Kábíyèsí Ọ̀wádé, ẹ lọ pé ààrẹ Almoruf, kí ààrẹ Almoruf lọ pé gbogbo àwọn tó máa máa pè kí wọ́n stop kínní tí ó dá mi lójú pé tí wọ́n bá stop ẹ̀ within just one month, àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá, àlàáfíà máa jọba nílẹ̀ Yorùbá. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Iṣẹ́ ìyá mi, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ètò.
Ẹ sà.
Mo fẹ́ dá ṣètò díẹ̀ ní o.
À ń gbọ́ yín sà.
Àhà, nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ni pé ṣé ẹ rí ìjà tó ń jà yìí, tó ń bá Ọ̀ọ̀ni fà yìí, ẹ rí pé Ọ̀ọ̀ni kàn dákẹ́ ni. Nígbà tí èèyàn bá dákẹ́, tẹ́nìkan dẹ̀ ń bẹ̀rẹ̀ sí ń jamla káàkiri, ẹ mọ̀ pé Bíbélì sọ pé ní ká dá wèrè lóhùn gẹ́gẹ́ bí ká dá sí wèrè lóhùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé Ọ̀ọ̀ni ò sọ anything.
Ọ̀ní ò sọ anything dẹ́ nípa ọ̀rọ̀ yóò tẹ́ sọ pé àwọn gangan ló dà pé wọ́n ń dí wa lọ́wọ́ láti gba Yorùbá Nation. A máa gbà á, kò sí nǹkan tó lè ṣe, kò sí ẹnìkan ìdí afẹ́fẹ́ lé ìdí afẹ́fẹ́ dúró, a máa gbà á. Nǹkan tí mo wá gbọ̀n tí mo jùmọ̀ ẹ́ pé jẹ́ àìsàn ìlú Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́, mo tún sọ, àìsàn wọn ni pé ẹ̀sìn kan wà tó gbilẹ̀ ńbẹ̀. Ẹ̀sìn yẹn, wàhálà náà máa fi ń fà ní gbogbo àgbáyé. Ní tó ń dà wọ́n láàmú nìyẹn. Ẹ̀sìn yẹn like ìjà púpọ̀. Mi ní dárúkọ ẹ̀sìn yẹn bẹ̀tù wọ́n mọ̀. Ẹ̀sìn yẹn ó like ìjà.
Tap, tap, tap.
Káàkiri káàkiri níbi tó bá wà, kò sí orílẹ̀-èdè tó wà tó à máa jà, kò sí orílẹ̀-èdè tó ti ń darí tó à máa jà. Tí wọ́n bá fẹ́ travel kúrò Nàìjíríà báyìí, wọ́n ń travel, wọ́n sá lọ sí UK, wọ́n sá lọ sí Canada, wọ́n sá lọ sí America. Wọ́n lè sá lọ sí orílẹ̀-èdè tiwọn torí pé ìjà ló kún bẹ̀ báyìí. Fún ìdí eléyìí, gbogbo ìjà tẹ̀yọ́ ń jà yẹn, nǹkan tó tún yẹ ká máa jà ni pé wọ́n wo pé Ifẹ̀ kéré, ìyẹn ní ìlú ni o, pé bóyá Ìbàdàn tóbi bẹ́ẹ̀. Wọ́n ti gbàgbé wípé ọmọ lè gbinlẹ̀ ju bàbá, ṣùgbọ́n bàbá ni bàbá máa ń jẹ́. Ẹni abábálábà ni bàbá. Bẹ́ẹ̀ ni Yorùbá wí. Kò dẹ̀ sẹ́ni tó wà ní Yorùbá tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá ló ń ṣàn lára ẹ̀, tí ò bá ti jẹ́ ti Ìbàrìbá, ó gbọ́dọ̀ máa hùwà gẹ́gẹ́ bí ọmọlúwàbí, torí ọmọlúwàbí, ọmọ Odùduwà làwa. Àwa tá a bí mẹ́wàá ni wá, à ń sọmọ jàgídíjàgan. Ẹ kú ètò, Ọlọ́run àyín lọ́wọ́ mọ̀. Ẹ ṣé. Ẹ tó bá dẹ̀ fẹ́.
Osh, ẹ má bínú, ẹ sì lè pè wọlé padà. Ẹ bá mi double tap ètò yìí, ẹ bá mi fi ayé àwọn ọmọ àlè Ọ̀yọ́, ẹ bá fi ayé wọn tap tap tap. Ẹ̀yin tí Facebook, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi pèrò sọ́pọ̀, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, kó dòdò gbogbo àwọn tọ̀yọ́. Ìbáwò yìí kẹ kéwì fún mi wù wàhálà ìtẹ́ bá kéwì fún mi, màá tún wá play ẹ̀, màá tún wá fi tajà, màá wá gara. Mo máa ṣe nì tí mo máa ṣe nì tí màá jó sí, màá jó sí fún ara mi, màá jó sí. Tẹ bá ṣe show, tẹ bá bú mi, wàláì, àfi tí màá rí show yẹn, màá gbé wá sórí YouTube mi, màá download ẹ̀, màá edit ẹ̀, màá wá fi yín pa $5 lórí YouTube mi, ká lè mọ̀ pé mo sáì gan o. Mi ò rányàn o, èmi ò ní ẹ má ṣe show fún mi o. Ẹ ṣe show, tẹ́ bá ṣe show fún mi, kò ní dáa fún yín. Mo tún fẹ́ pèsè fún yín. Ẹ bọ́ tẹ ṣe show fún mi. Ah, ẹ fún mi show ṣe, ẹ fún mi show ṣe, ẹ fún mi content. Ṣe lórí yín burú ni? Ṣe lórí yín burú ni? Ẹ fún mi ní content, ẹ ṣe show fún mi, káyé yín wá ṣá málámálá, kó wá ṣá tó finally sí mi lọ́wọ́. Ẹ káàbọ̀ sórí ètò kọ́là. Ètò nìyẹn. Ẹ̀sùn ètò ẹ fi wò wá ìjọba.
Hello.
À ń gbọ́ yín mà.
Àti slow, ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ kú ètò, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ kú àtúnṣe. Ilẹ̀ Odùduwà wa yóò kú ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Mọ̀rúfù ló fẹ́ bàjẹ́, Ọlọ́run ò dẹ̀ ní gbà fún un. Nítorí pé àjẹké lánàá, ọmọ kú lẹ́nu. Ṣàìmọ̀pàjẹ́ tó ké lánàá ọjẹ́. Àti kò fáńlẹ̀ Ifá ṣe jẹ́jẹ́ wa lájókòó wa. Mọ̀rúfù ló kó ogun já Ilé Ifẹ̀. Mọ̀rúfù tó wà ní Maryland. Òun ló ń kógun pa ọmọ Oòduà lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi àdèmọ̀pọ̀ náà ti lọ kọ́ ọmọ ogun jọ tó fẹ́ jagun, tó fẹ́ fèsì wa. Torí gbogbo ọ̀tọ̀ tá a ti gbọ́ nípa àwọn Ọ̀yọ́ yìí ò dáa rárá. Wọn náà ni wọ́n sáì ní wọ́n tà àwọn funfun lọ́tà wá lẹ́rú. Lọ́wọ́ ń pera wọn lọ́yọ̀ọ́ empire, Ọ̀yọ́ empire. Nígbà tẹ empire tó lọ́yọ́ empire yìí, ta ló help? Kí ló jẹ́ Ọ̀yọ́ empire? Mọ̀rúfù yìí náà, nígbà ayé bàbá wa Aláàfin Adéyẹmí, òun ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàfin Adéyẹmí ló lọ́ sọ fún gbogbo àgbáyé. Níjọ́ tí mo ti rí ní ìrírí bẹ́ẹ̀ rí, gbogbo iṣẹ́ tó yẹ kíyàwó ẹ̀ máa ṣe, òun ló ń ṣe. Ó dàgbà pọ́ ń ṣèké, iṣẹ́ ò ká rárá rárá. Májámájá májámájá tó pẹ̀lẹ́ lọ́lọ́pàá, májámájá àlọ́ òyìnbó tó pẹ̀lẹ́ lọ́lọ́pàá tó lóhùn mínísírì. Àríkọ́kọ́ dẹ̀ ń sọ ọ́ pààyè pé ẹ jẹ́wọ́ nǹkan tẹ́ ń ṣe yìí. Ẹ dáwọ́ ẹ̀ dúró bọ̀tírọ́. Mo gbọ́ ẹ. Wọ́n ní kẹ́ dáwọ́ ẹ̀ dúró, kẹ́ jẹ́ kó gun omi, ẹlẹ́rìí jẹ́ kó gun omi. Ẹ wá lọ pé ṣoṣo, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń ṣẹ̀sìn. Ẹ̀yin Ọ̀yọ́ Aláàfin, ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹ̀sìn àwọn ọ̀rọ̀ káàkiri. Kódà Ibo tí ò gbọ́dọ̀ bá gan, wọ́n ń tẹ̀sí lójú, wọ́n fi ń ṣẹlẹ́yà. Ẹjọ́ ṣé ìyá ló máa ń sọ pé òun làgbàlagbà ni? Èèyàn kan náà nínú ẹgbẹ́ àgbàlagbà ni mí, ẹ pè mí ní bọ̀dá, ẹ pè mí ní daddy, mo máa ju yín lọ, àgbàlagbà bẹ́ẹ̀ pé mo dàgbà ni. Ṣé èèyàn tó bá dàgbà, àwọn èèyàn nímọ̀ kó dàgbà ni? Wọ́n ní Owó níní àbí wòyàn ni ò tó wòyàn. Ẹjọ́ irú àwọn èèwọ̀n ló fẹ́ fún Mọ̀rúfù tó fẹ́ balẹ̀ ayé jẹ́ báyìí náà. Oyè wọn ló fẹ́ gbé fún? Gbogbo voice note yẹn ló wà ń ta àti ṣètò tá a máa play ẹ̀ ni. Gbogbo voice note tó ń send sí Akíìmù, Akíìmù ọmọ ẹrú tó fi jọba ṣọ́tán. Gbogbo ẹ̀yin wèrè adífálà tẹ máa ń fìyàn jọba yẹn ráyé yín báyìí. Ifá dọ́là ṣọ́tán ṣẹbẹ́ alákìmù la ni ọba mú ni fámú ó ti mú kéèyàn kò tí ì tẹsẹ̀ bọ̀, kò tí ì jókòó sórí àpèrè, kò tí ì jókòó sórí iṣẹ́ àbáyìí lógún ló ti kó wàhálà wọ̀lú. Gbàgbó left, right, center ni látijọ́ tó ti gba dé orí burúkú tó gbà wọ́n ní wọ́n jẹ́ pé kò ṣe ìpẹ̀bí pé tó kò lè dé adé original. Kí ni Sunday ṣe? Kí ló ṣe? Ọmọlọ́mọ láàrin èrò, kí ló ṣe? Ọmọlọ́mọ ẹgbàdé bàbá ẹ̀ tún ní kó fòkó níṣò. Ìmọ̀ nìyẹn fi ń ṣerú ẹ̀. Ẹlẹ́fọwọ́ lágbá lójú ìtẹ̀sí ní adé rárá tó yẹ pé fìlà wọn láwàní nígbà tó tiẹ̀ ti lọ, tó ti jọba, tó ti lọ bọ́lùwò, àti mọ̀ pé láwàní ló máa padà dé láàṣì tó láwọn aládé máa gba adé wọn. Wọ́n ti ní justice for the adé aládìkún, wọ́n dẹ̀ máa gba adé wọn lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ̀ jẹ́ nǹkan kan tẹ́ wá pariwo pé ẹ jẹ́ 100.
Ẹ ṣe káàbọ̀ sórí ètò.
Sórí wọn tó ṣe Tó ṣe bí ẹni síta yẹn tó sọ̀rọ̀ yẹn, àwọn alálẹ̀ máa bá wa mú ẹ.
Àṣẹ.
Tó pé ọ̀jájá pé ọ̀tẹ̀ ìyá wèrè yẹn, bàbá ẹ̀ á ya wèrè.
Àṣẹ.
Gbogbo àwọn Èyí nídìílé yìí wèrè.
Ẹ bá mi ṣàṣẹ.
Ohun tó fi sọ̀rọ̀ yẹn, ohun tó fi gbàdúrà rẹ wọ́n nínú, ohun ò fi gbàdúrà kan rẹ wọ́n nínú ayé ẹ.
Àmín.
Ṣé Akíìmù mọ̀ rí? Ó sọ bẹ́ẹ̀ náà, wọ́n ní wọn Fúlàní nígbà tá a ti ń gbọ́ àlìmọ̀rúfù. Ìwọ ẹ̀yin orí bó ṣe dàbí bọ̀rọ̀ ní ẹ̀rí bó ṣe pupa ní Fúlàní ni Mọ̀rúfù. Wọ́n ní tí lẹ́kọ̀ọ́ bá ń tòrò ọmọ àlebẹ̀ ní òtí ìdàgbà. Kí ni skin ẹ̀ fi jọ ti Yáyá Gàmbàrí? Fúlàní ni, Fúlàní ni àlìmọ̀rúfù ìṣe Fúlàní. Wọ́n á gbọ́. Ṣé ẹ tún wá rí ọkùnrin tó jẹ́ pé nígbà tó ti kó gbogbo ohun tó wà tó yẹ kó wà lábẹ́ ìyàwó ẹ̀, ó kó hánu? Ibẹ̀ mo ti mọ̀ pé bàbá ńlá wèrè ni bọ̀bọ́ yìí. Bàbá ńlá wèrè òun ni bọ̀bọ́ yìí. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni. Tí kì bá ṣe ẹ ṣì ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Tí kì bá ṣe bẹ́ẹ̀, ṣiṣẹ́ tó yẹ kíyàwó ẹ̀ máa ṣe nínú ilé, òun ló ń ṣe é. Tẹ́ ẹ bá rí ibi tí àwọn èèyàn pẹ́ sí, òrùfù lẹ máa bá mẹ̀tọ́ máa jẹ baálẹ̀ kótó kótó ẹ pọ̀ tó ṣe ní wọ́n tó bí ìfúra ẹ̀dìyẹ yẹn kótó kótó wọ́n o. Ọ̀rọ̀ tí ò ní láárí. Wọ́n jọba tàbí ìjọba lọ́jọ́ tí àṣàkúndà yà àti ẹ̀dọ́ fi jọba tó ń pè lọ́ba ọ̀ríjìnà. Wọn ò tí ì gbé adé lé Akíìmù lórí tó sáré bọ́ta. Tá nífẹ̀ẹ́ yẹpẹrẹ ẹ̀ lọ́dẹ gbogbo mọ́ o. Àwọn tíjọba o. Adé o. Ta ló fi yín jọ lórí aládé kò? Lọ́rẹ̀ nǹkan tẹ́ ẹ̀jẹ̀ tẹ́lẹ̀ jẹ́ tí ò ní ìfẹ́ ṣẹgbẹ́ ìpín lápínkún bàbá ńlá kú bàbá yín ni.
Kò yé wa o.
Wọ́n ní ní òtó àbí wọ̀nyàn ní òtó wọ̀nyàn. Tí ò ní ìfẹ́ wọ́n ẹ gbọ́dọ̀ ìwọ Mọ̀rúfù yìí, Mọ̀rúfù olókòtòkòtò orígbòbọ̀rájà, Mọ̀rúfù olófòfó, Mọ̀rúfù amẹ̀gbọ́n. Ṣé tó bá rí òní ìfẹ́, ṣé wàá dúró? Ṣé ọba tí owó nínú iṣẹ́ ìdúró ẹ̀gbọ́n ògbẹ́ lẹ́rù? Ìwọ Mọ̀rúfù yẹn, wàá jókòó sórí social media, wàá jókòó lẹ́pọ̀, wàá sojú ẹ̀pọ̀ délẹ̀, wàá máa ro gbogbo ẹjọ́ ọ̀sùn, gbogbo nǹkan amẹ̀bọ̀ tó yẹ kí ìyàwó ẹ máa ṣe, o ti gbaṣẹ́ lọ́wọ́ ìyàwó ẹ jọ. Mọ̀rúfù ló fẹ́ bí ẹ. Ṣé o máa ṣe Yorùbá nation tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni? O máa ṣe Yorùbá nation mọ́ náà. Oníwọ́n ní kò kú ọ̀bẹ pé ọ́n ṣèpè fáwọn ọmọ ẹ, gbogbo ìpè yẹn, àwọn ìdílé ẹni kò fi sílẹ̀. Kí ló tún wá dé? Aláǹdẹ Yorùbá mọ́ òtakú gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ kiri, gbogbo ẹ̀ là ń gbọ́. Wo ẹ̀sìn ẹ̀ ọjọ́ ẹ̀sìn ẹ̀ dìkan lẹ́yìn túbọ̀ máa ti àwọn ọmọ àlè yẹn síta. Lọ fá irun ẹ̀rẹ̀kẹ́ ẹ, lọ kó irun ẹ̀ padà fún ìyàwó ẹ̀ kárí lẹ̀kẹ́ ẹ̀, lọ dáhùn padà síbi tó ti gbà. Irun tó ń kó lábẹ́ ìyàwó ẹ̀ kó padà lọ fún ká lè rí làtọ́ wà lẹ́kẹ́. Olòṣì ni ẹ́. Amẹ̀bọ ni ẹ. Túlé túlé Mọ̀rúfù, túlé túlé Mọ̀rúfù tún Maryland àlì Mọ̀rúfù, túlé túlé. Ìwọ lọ sí àfíìmù débi tó sì dé ìyàwó adé yìí, ìwọ lọ tì débi tó yẹ tó sì dé yìí. Má wọrí, ó sì máa relocate lọ sí Nàìjíríà síjà ẹ lè ṣe é jà. Nígbà tẹ́ ẹ ti ń wọṣọ, tẹ́ ẹ ti ń wọṣọ ẹ̀jẹ̀, aṣọ ọ̀pọ̀njú, aṣọ ìbànújẹ́, tẹ́ ẹ lẹ́yìn ní Ṣàngó Olúkòso. Babaláàfin tó fi kú, àárá àké lọ́wọ́ babaláàfin débi tá a máa rí àdá lọ́wọ́ bàbá yẹn. Kò sọ ọ́ bàbá yẹn sọ torí burúkú rí. Ó lọ rí ìsinmi sí gbogbo nǹkan tá à ní kíláàsì, gbogbo ọ̀tọ̀ tá à fẹ́ gbọ́. Ó lọ rí ìsinmi láti ń gbọ́ gbogbo ọ̀tọ̀ orí burúkú tí ò tiẹ̀ ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. Ọ̀dọ̀ ẹ̀ láti ń gbọ́. Olóhùn bọ̀ fún Sunday, má jẹ́ kó pẹ́ bọ́ta fún Sunday o, má jẹ́ kó pẹ́ bọ́ta fún Sunday. Ó rí pé lájọ́ tẹ̀ tí ń ṣẹ̀sì ṣé bá Awíkókó kìlọ̀ fún yín, ó sọ fún yín. Ó ní ìtẹ́ iṣẹ́ tó ẹ kórí wọlé ẹ̀ dáhùn. Ọwọ́ adé Pàdé wọn ní títì. Ẹ jọ̀ọ́, kí ló ń gbé inú bọ̀bọ̀ tó ń pè lákìmọ̀ wá dé yẹn? Kí ló ń gbé nù náà? Akíìmù kíìmù ẹnu gbọ̀ngàn ṣé ń kọ́kọ́, kí ló ń gbénú ẹ? Ta ni ẹ tó fífẹ́ ta onífẹ̀ ní tó fífẹ́ wúkà ń takú láyà? Ta ni wọ́n tó fẹ́ ta onífẹ̀ láyà? Wo ìwọ àti mọ̀rúfú ẹjọ́ máa tẹ́ ẹ, máa tẹ́ ẹ, máa jìyà. Ṣé olórí ibi tó jókòó sí yẹn ò tí ìjọba o? Ọba ògùn ọba orí òbò ìyàwó ẹ ló máa padà lọ jẹ láàsì. Orí òbò ìyàwó ẹ ló máa jọba láàsì pàtàkì wá ṣetán pẹ̀lú ẹ. Kò sí tọkọ̀ wá onífẹ̀ẹ́ àmọ̀ pé kò ṣe ti Yorùbá nation àkí ẹ̀, ṣùgbọ́n àní lajú sílẹ̀ kò máa rí fi ó lè rí fi oníwọ̀lẹ̀ lórí ọba lọ́dẹ gbogbo. Ìjíṣẹ́ wọn gbọ́dọ̀ máa bọ̀ kọ́ nífẹ̀ẹ́ máa bọ̀ kọ́ wọn sá fún ẹ. Ẹ̀rù ọba ẹ̀rí ayé òjá ó rí dúró ọmọ ni atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ní ọmọ onífẹ̀ Ọ̀jájá atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba. Ṣé afọlẹ̀ Canada tó ń fọlẹ̀ ìkẹ́ tó ń fọ tẹ́lẹ̀tì ní Canada, tó jẹ́ pé tí ọba fọlẹ̀ kò lè jẹun, àwọn àlọ́ gbé ẹ sí ní ẹ̀kọ́ gbé ẹ sí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí bá ti fẹ́rù jọba náà, tí ẹ bá ti fẹ́rù jọba, Ẹrú ti pẹ́ ní ojú ń bọ́ lájọ bí àkíyèmọ̀ wáyé.
Ẹ bá wa share ètò. Ẹ bá share.
Ẹrú ti pẹ́ ní ojú ń bọ́ lájọ bí ilẹ̀ tó ń fọ̀kù ní Canada, ìgbálẹ̀ ilé pọ̀ tó ń fọ̀. Ṣé ìwọ̀n ẹ̀ jọba rí ọwọ́ ètò ẹ̀? Aláṣọ ẹ̀jẹ̀ tó ń pè láláwọ̀ ẹ̀tù, aláṣọ ẹ̀jẹ̀, aláṣọ ọ̀pọ̀jù, aláṣọ òṣì tó ń pè láláwọ̀ ẹ̀tù, máa wọṣọ ẹ̀jẹ̀ káàkiri. Àwọn retí ẹ̀ o. Ṣé mo fẹ́ ṣígun fúnlẹ̀ Yorùbá ni? Máa bọ̀, mo fẹ́ ṣígun fún àwọn ọmọ Oòduà àti tìfilẹ̀ Yorùbá lẹ̀ fún yín. Ẹ̀rọ onítàn wèrè, ẹ fẹ́ ṣígun. Ìran yín ló tà wá ní sọ́kọ ẹrú. Ilẹ̀ onílẹ̀ lẹ́gbà ọlọ́wọ́ Ògbómọ̀ṣọ́ náà nílẹ̀ tẹ́ gbà. Lẹ́yìn tí wọ́n bá gbadé, tí Sunday bá gbadé bàbá ẹ̀ tán, àwọn Ògbómọ̀ṣọ́ máa lé yín kúrò lórí ilẹ̀ tẹ́ wà. Ẹ sì máa padà lọ sí Fúlàní tẹ̀sí wá.
Ẹ wo bó ṣe fi tọ̀ba lé Yorùbá jẹ́.
Fúlàní ló dò ìyá ẹ̀ tó bí ẹ. Tá a bá rí ẹ, ilẹ̀ òṣì tó kọ sí ẹlẹ́kẹ̀ẹ́ kó máa sọnù, nítorí pé mọ̀ pé àwọn Fúlàní máa jí ẹgbẹ́ náà ṣe kalẹ̀ sí ẹ. Lọ́yà fún irun ẹ kó o padà fún ìyàwó ẹ. Jẹ́ ká rí láìkẹ́ ọmọ àlè. Ó fẹ́ dalẹ̀ Oòduà rú. Mọ̀rúfù kan fọ́ọ̀tù afọ́jọ́. Mọ̀rúfù orúkọ ò ní parẹ́, ìwọ́n ló pa bàbá Ọ̀yọ́ tún jí. Ọmọ àbá yìí ṣe case gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ pútùpútùpútùpútù àsọ̀rọ̀ sọ bótò ọ̀rọ̀ ẹlẹ́bàá àfin jẹ́ akíwọ̀wádé wo fúru ẹ̀rẹ́ ta ẹkùn ẹ̀rẹ́ ta a máa tó kìnnà bọ́nú fúru ẹ máa bẹ́ẹ̀ tó lọ yá mi ó dàbọ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan. Gbogbo ẹ̀yin daddy mi tẹ ẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí TikTok, ẹ káàbọ̀ sórí TikTok. Ẹ̀gbọ́n mi, I'm happy to see you, sir o. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ sir o. Yes, now mo rí comment èèyàn kan bẹ̀. Ṣé kí n fún lésì? Tí n bá fún lésì, màá ṣe kí ni? Màá sọ òkò sí fẹ́ ẹ̀ sí Ọ̀yọ́ o. Ṣé n fún ẹni yẹn lésì? Tẹ́ bá fẹ́ kí n fún ẹni yẹn lésì, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí comment, torí tí wọ́n máa fún lésì, mo ti sọ fún yín pé tẹ́ bá ti wá fún mi, ọba yín ló máa jẹ gbòòsà gbòòsà gbòòsà. Tí ẹ bá ti wá fún mi, aláwọ̀ ogun ló máa jẹ gbòòsà gbòòsà. Ogun tó kó wọlé yẹn tó máa pa gbogbo generation yẹn, ọmọ àlèlè Ọ̀yọ́. Ogun tọ́wọ́ adé gbé wọlé, òun ló máa pa gbogbo generation yìí, ọmọ àlè tẹwà nílùú Ọ̀yọ́. Ṣé ń fún ẹni ẹlẹ́sà bí kí ọ̀rá ṣe kí ni, kí n pẹ̀pì, kí n gbójú kúrò bẹ́ẹ̀, kí n ṣe bí pé mi ò rí eléyìí ní give them wòtòwòtò. Ta ló wà lọ́dọ̀ mi kan yẹn náà? Bìbẹ́ tó wà bẹ́ẹ̀, wọ́n ní give them wòtòwòtò. Ẹ gbọ́, ṣé ń fún ṣomi tí bá fún ẹ lẹ́sì ẹ́ àwọ̀ ẹ̀dá àbí kí ló pera ẹ? Tí bá fún ẹ lẹ́sì, wàláì ò ní lè jẹun, wàá rọ́bò, ò ní lè dò ó. Ọlọ́run alàyè gbọ́, tí bá fún ẹ ní èsì comment tó kọ síbẹ̀ yẹn, wàá rí òbò, ò ní lè dò, wàá rí jẹ́ tiẹ̀. Wọ́n á ṣì yàkàtà fún ẹ báyìí, wo okú àárọ̀ báyìí. Tí bá fún ẹ ní èsì iṣẹ́ ló lórí burúkú, ọmọ àlè nìyí ni. Èmi gan wà lé fún yín. Ó yẹ kájọ máa ṣe bọ́mbà tó bọ́mbà. Tẹ bá lórí yín fẹ́ burú lọ́rùn yín, màá bá yín sọ kalẹ̀. Ẹ̀yin olófo ẹ̀dá, ẹ̀yin olófo ẹ̀dá, wọ́n pa kúkúrú, wọ́n pa gúgù. Olórí burúkú ọba yín ó gbógun wọlé. Mo sọ fún yín, tẹ bá jẹ́ fún yín lẹ́sìn ọwọ́ adé mi ò náìsì o, ọ̀rọ̀ ẹnu mi ò sì sunwọ̀n tí mo sọ yìí sí àwọn tó máa crop bẹ̀ yẹn ti crop ẹ̀. Èmi ò dẹ̀ rógún ṣẹ́, àfi tẹ bá fún mi ní ibi tí Ọ̀ọ̀ni tó ti ṣe Aláàfin Ọ̀yọ́ nìkan ni mo jẹ́ yín ní sorry. Màá dẹ̀ jẹ́ yín ní sorry yẹn tó jẹ́ pé gbogbo ayé ló máa mọ̀ pé Lady K bẹ̀bẹ̀. Màá bá yín tún gbé sí newspaper, TV àgbè. Ẹ mọ̀ pé mo ní power ẹ̀, ẹ mọ̀ pé power ẹ̀ wà lákàtà mi. Kẹ́ tó ṣẹ́jú, kẹ́ tó là báyìí, ẹ rí nínú TV tí màá máa sunkún báyìí, tí màá máa bẹ Aláàfin Ọ̀yọ́ pé bàbá ìgbọ́, ẹ má bínú, mi ì mọ̀ pé Ọ̀ọ̀ni iṣẹ́ yìí, mi ì mọ̀ pé Ọ̀ọ̀ni ṣe nǹkan báyìí fún yín. But without that, tẹ bá sì sọ pé orí yín yìí, màá máa sọ fún yín wípé ẹ ya wèrè tó màálù.
Tẹ bá lórí yín yìí, máa sọ fún yín wípé ẹ ya wèrè tó màlúù, ẹ̀tẹ́ ló máa bá dé fún yín, àtẹ̀sí àtàbùkù. Ẹ filẹ̀ Yorùbá lọ́rùn sílẹ̀, jẹ́ kílẹ̀ Yorùbá sinmi, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá sinmi. Ṣọ́rí wọn tó kọ comment yẹn, àwọn tí TikTok ní kí n fa, àwọn kan ní fi ẹ́ làwọn kan ní kí n fún ẹ lésì, but máa let go, máa gbójú lára comment yẹn. Hello ma, I'm on live program o. Hello. Máa ṣe kí ni? Máa gbójú, máa ignore, máa ṣe bíi pé mi ò rí. Èyí olórí burúkú, mo ní mo wà lé fún yín pẹ̀lú tẹ́ṣe yìí, ai orí burúkú yìí tẹgbẹ́ síta tó máa bá yẹ yín jẹ́, tó máa rán ọ̀wọ́ adé wọ coma, ọ̀wọ́ adé wọ coma. Mélòó lára ẹ̀yìn àtọ́ba yín? Ọba yóò ní liver yìí lé ní liver, ẹ kò fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, ẹ kò fẹ́ bà taláwọ̀ ogun jẹ́ ni. Àwọ̀ ogun tó gbé wọlé dé yẹn, ogun tó máa ṣekú pa ìran yín tó gbé wá fún yín yẹn, ẹ fẹ́ bà tiẹ̀ jẹ́ finally. Ẹ ló kọ́là, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ mà kúrò lẹ́, ìyá mi Lady K.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè ga.
Yes sir.
Tí inú ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àbí.
Wọn ò ní rò kún yín wálé lágbára Ọlọ́run májẹ̀mú.
Àbí o Kristi.
Ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ó gba ìfura nítorí ó kàn jọ mí lójú fún ṣé bọ̀dá wa la máa pè ní àbí ẹ̀gbọ́n la máa pè Abdulmoruf, tí wọ́n kàn jókòó sí òkè òkun, tí wọ́n ń sọ̀kò sórí òrùlé tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹjọ́ máa sọ ní ìṣòro tẹ̀ bá wọn lọ́wọ́ nà.
Tí wọn ò ní àròjinlẹ̀, wọn ò ní àròjinlẹ̀ kankan rárá rárá rárá. Ṣé àsìkò tá a wà yìí ló yẹ kó máa da gbogbo ilẹ̀ Yorùbá rú? Àwọn méjì yìí lẹ mọ̀ pé àwọn ni àgbà nínú ọba nílẹ̀ Yorùbá. Láti ọjọ́ táláyé ti báyé ládẹ̀ ti mọ̀ pé láti ilẹ̀ Ifẹ̀ ní everybody ti dé láti ṣàn wá. Aláàfin ọba Ọ̀jájá Ògúnwùsì, òun ló lórí aládé nílẹ̀ Yorùbá. Mi wàá mọ ibi tó ti rí tán tiwọn yín fún bàbá ikú bàbá Lámídì ikú yèyé, kò sí ìjà láàrin wọn kó tó di pé bàbá yẹn kú. Mi wàá mọ bí tí Àmọ̀rúfù ihun tẹ́ ẹ̀ lè parí tẹ́ ń bẹ̀rẹ̀, nǹkan tẹ́ ẹ̀ lè parí tẹ́ ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dá wàhálà, nítorí àwọn gangan lórí ogun, àwọn gangan lórí wàhálà tó dá wàhálà sílẹ̀ jù. Àwọn ló ń jíjà àwọn ọmọ Ọ̀yọ́ kan tó kóra wọn jọ, àwọn ọmọ àlè tó kóra wọn jọ síbẹ̀ tó sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ́ ṣé àsìkò yìí ló yẹ ká máa ṣe irú gbogbo bí Fúlàní ṣe ń pààyàn nílẹ̀ Yorùbá? Ìyẹn ò kàn yín. Kẹsàmù kẹgbẹ́ yìí máa dá wàhálà ẹ̀, torí gbogbo fídíò ẹ̀, gbogbo nǹkan tó ń sọ, gbogbo ẹ̀ ni mò ń wò pátápátá lónìí. Ẹ gbàrà tí bàbá Láàfin ti kú ní ẹ̀yìn bàbá ikú bàbá yèyé ti fìyàn joyè. Ìgbà tẹ́lẹ̀ náà tún débẹ̀, ó tún fi joyè. Ta ló fẹ́ fìyàn joyè nílẹ̀ Yorùbá bí òṣè aláàní, bí òṣè ààfin ẹ̀yìn bàbá wọn ni? So gbogbo yàmàyàmà tẹ́gbọ́n yìí ṣe, kó lọ stop ẹ̀. Wọn ò ní ìdí ẹ̀ rárá rárá, wọn ò ní ìdí ẹ̀ o, ìtorí pé kí ni nǹkan tí èèyàn bá ṣe lénìí, ọ̀rọ̀ ọ̀tọ̀ ni o. Àwọn ayé ò ní gbàgbé bó bá dọ̀la o. Ìrẹ́pọ̀ la fẹ́ láàrin gbogbo lọ́balọ́ba, ìrẹ́pọ̀ la fẹ́ táàrin wọn máa dùn, kójọ máa ṣe papọ̀. Bàbá Ọọ̀ni of Ifẹ̀ yìí, ó dẹ̀ nífẹ̀ẹ́. Ẹ wò gbà tí bàbá Olóyè Sunday Igboho lọ síbẹ̀, ẹ wo ìfẹ́ tó ń fi hàn bàbá yẹn. Ah, omi fẹ́ lè máa jábọ́ lójú mi lọ́jọ́ yẹn.
Kì í ṣe èdè kan àìmọye ẹni tó pè.
Ẹ̀yin wá irú ìyẹn ò tẹ̀ wá wú yín lórí. Ẹ̀yin lè tún wá ń dá, ìtorí àmọ̀rúfù gbogbogbò, àwọn ló dá wàhálà alẹ́ jù láàrin ìgbà yẹn, àwọn bàbá méjèèjì. Ẹ́ so bàbá ẹ wo èyí tó jáde yìí sì tó kọ̀sọ̀kùsọ̀, ó kàn fẹ́ parẹ́ ẹ̀ dànù ni, nítorí ẹ kì í ẹmu kì í ṣe bí ẹrun rẹ o. Ẹ kì í ẹmu kì í ṣe bí ẹrun rẹ rárá. Àwọn tó rán iṣẹ́, wọ́n fẹ́ waste ẹ̀ dànù. Àní Ọọ̀ni of Ifẹ̀ tó kàn lọ, omi lásán tó ń bù sẹ́nu tó kàn fi ń ṣépè, orí ara ẹ ló fi gbèpè, nítorí bàbá yìí, wọn ò gbọdọ̀ wọ ibi tó yẹ kó wọ̀ fún ẹ. Bàbá yẹn kàn já láàánú èèyàn ni. Wọn ò gbọdọ̀ wọ ibi tó yẹ kó wọ̀ fún ẹ, wàá kàn rìn lọ lásán. Gbogbo àwọn tó rán iṣẹ́ yẹn, wọ́n kàn fẹ́ wéṣì ẹni. So kí àmọ̀rúfù, kí gbogbo èèyàn bá pín ètò yìí kó máa gbọ́. Ẹ lọ kí ọwọ́ ọmọ yín bá sọ.
Ẹ lọ kí ọwọ́ ọmọ yín baṣọ. Ibi tẹ́ ẹ bá gba ilẹ̀ Yorùbá jẹ́dé, ìtàn ò ní gbàgbé yín o, ìtàn ò ní gbàgbé yín, torí gbogbo fídíò tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ láwò pátápátá. Ihun tí bàbá yẹn fi ṣẹ̀yìn àti ìmọ̀.
Mo fẹ́ mọ̀, èmi náà fẹ́ mọ̀ nǹkan tó ní òfìfẹ́ ṣe fún wọn nífẹ̀ẹ́. Mo fẹ́ mọ̀ gbogbo ayé ẹjọ́, wàhálà yìí ti pọ̀ jù.
Kí wọ́n jáde kó wọ́n sọ pé nǹkan tí bàbá yìí ṣe Ẹ̀dẹ̀ sọ pé ẹ sì máa jáde fún lóyè Sunday Igboho.
Wàhálà yìí ti pọ̀ jù.
Ihun tó lóyè Sunday Igboho ṣe, bóyá èèyàn á lè èèyàn tó á lè kí ìdílé tó ti wá tì ní o, a fẹ́ mọ̀, torí ó ní kálukú ló ní oríkì tiẹ̀. Àfẹni tí ò bá mọ oríkì ìran tó ti wá nìkan ni ò ní mọ bó ṣe ń koríkì ẹ. Àtúwá koríkì, ó tún wá dá wàhálà lẹ̀. Ẹ tún ẹ sọ tó lóyè Sunday Igboho, ẹ tún sọ ti Ọọ̀ni of Ifẹ̀. Ìwọlé abẹ́ ṣe inú méjèèjì. Àfi tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá ṣàlàyé pé nǹkan báyìí ni bàbá yìí ṣe ní gbogbo ayé tó máa mọ̀, nítorí ẹ̀kọ́ ń pẹ̀pẹ́ ẹ̀kọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ àti mọ̀bí tẹ́ ẹ̀ lọ́mẹ̀ tẹ́ ẹ̀kọ́ fojoojúmọ́ dá wàhálà lẹ̀ ṣáá. Kí lẹ fẹ́ rí gbànú wàhálà? Kí lẹ fẹ́ rí gbànú ẹ̀? Ẹ wò yá mi, ẹ máa gbókè.
Ẹ ṣeun gan ni, mo dúpẹ́ sà. Ẹ ṣé sà o, ẹ ṣé gan ni. Now, ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa, ẹ lè máa wò pé kí ló ṣẹlẹ̀, kí ló bí para tí mo para yìí. Kì í ṣe wípé inú mi dùn láti wá para for anybody. Kì í ṣe pé mo wá wípé jẹ́ kí n fi èèyàn kan pull crowd. Mi ò sí after crowd. Ẹ ṣé gan ni, daddy mi Fẹ́mi, thanks for the gift. Mi ò sí ní àwọn tó máa sọ wípé mo fẹ́ pull crowd, I want people to watch me. Èmi ò sí lára wọn. Kí n ṣe show mi ṣókí, kí n dìde, ó pè mí. But nǹkan tí mo rí, tí n bá dákẹ́, á jẹ́ pé ọmọ àlè ni mí. I have to talk because kò yẹ kó dà bẹ́ẹ̀. Ẹ jẹ́ àgbọ́kọ̀ iná. Ẹ ló kọ́là.
Ẹ ló yà wa.
Ẹ káàbọ̀ padà sórí ètò.
Àwọn VN kan wà lọ́wọ́ mi, màá dá sí ẹ lọ́wọ́ later.
Ok.
Nígbà tí àwọn ọkọ̀ ọmọ tó bọ́ta tó ṣẹnu bí ìgbà tẹ́lẹ̀ yẹn bá fẹsẹ̀ rágbẹ̀. Tọ́láwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ìgbòho wá lọ kó wá lọ túbá. Olórí burúkú ni wọ́n. Ìgbòho wá lọ túbá, kí ni Ìgbòho ṣe tó ń túbá? Ìpọ̀ ní máa pọ́pọ̀ bàbá wọn, àwọn olùgbé bàbá wọn kó lọ túbá. Ìwọ̀n aráyé ṣe ń wèrò ọ̀run. Ìgbòho sọ̀rọ̀ sí Ọọ̀ni Ifẹ̀ ni. Ó dẹ̀ lọ apologize, kò sọ̀rọ̀ sọ́wọ́ adé oríkì rẹ̀ lókì. VN kọ́ wà lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Àìsí máa gbọ́ later. Akeem Owóadé ló pe àwọn ọmọ Ọ̀yọ́. Ó send VN ló fi pè wọ́n pé gbogbo ọkọ lọ bọ́ síta kọ́lọ́ pàwọn òṣèré Yorùbá Nation mọ́.
Ṣé gbọ́?
Akeem ló sọ bẹ́ẹ̀. Ó wà lọ́nà send ẹ̀sẹ̀ kẹ́ gbọ́ ohun ọba yín.
Ṣé gbọ́?
Gbọ́ wọn ọmọ àlè àlìfùlání tẹ́ fi jọba. Akeem ló sọ bẹ́ẹ̀. Gbogbo VN ní Mọ̀rúfù tó fi ń sọ̀rọ̀ fún wọn láàfin tó ń send, wọ́n ti dà á sí wa lọ́wọ́, wà lọ́wọ́ wa. Wọ́n ti dà á sí ẹ lọ́tà. Kẹ wá wojú ọ̀dàlẹ̀. Kẹ wá wojú àwọn ọ̀dàlẹ̀ aṣebi.
A ṣe bẹ̀rẹ̀ show.
Àwọn tó ń jẹ wá lẹ́sẹ̀ tọ́lá wọn ṣe Yorùbá Nation, tó ṣe Yorùbá Nation, tẹ́gbọ́n àwọn síta síta. Mọ̀rúfù lọ lórí àwọn adigunjalè, bandit, terrorist ní Mọ̀rúfù. Mọ̀rúfù abirùngbọ̀n hanu, terrorist àti bandit ní gbó. Fúlàní Mọ̀rúfù, Fúlàní Mọ̀rúfù àti Ṣàngó Àkìmù ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ó dàbọ̀.
Wàláì, bó ṣe bẹ̀rẹ̀ show ni. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, tẹ́ bá fẹ́ gbádùn show yẹn, follow page, ẹ tẹ notification bell yìí sílẹ̀. Tó bá ti dà á sí mi, tí bá fi lè gbọ́ òwò ẹlẹ́wù ẹ̀tù, tí mo sì gbóhùn bàbá mi tó wà l'Amẹ́ríkà fi bó ṣe fẹ́ ìsìn ètè ààrẹ àlùmọ̀rúfù, tí mo gbọ́ táwọn náà sọ̀rọ̀ bẹ́ẹ̀, à ṣòṣẹ́ bẹ̀rẹ̀ ni a máa ṣe fún wọn ní weekend máa loud gan. Violence weekend la wà, ẹ gbà bẹ́ẹ̀. Violence weekend òun ni fire on fire. Okay now, mo dẹ̀ fẹ́, mo sọ pé mi ò fa wàhálà mọ́ lórí social media, but lórí tó wà nílẹ̀, mo máa fà. Now, ẹ̀yin tẹ́ wọ́n mi for the first time, thank you, thank you for joining my team. Ẹ̀yin ti TikTok, ẹ bá mi double tap, ẹ bá mi share. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, màá show fídíò yẹn fún yín again, màá replay ẹ̀ fún yín. Nǹkan tí àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ṣe fún Ọọ̀ni of Ifẹ̀, nǹkan táwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n ṣe fún Ọọ̀ni of Ifẹ̀, òun ló trigger mi jáde pé no, I will not keep this to myself. Ọọ̀ni of Ifẹ̀ ò deserve ẹ̀. Òótọ́, bàbá bá wa ṣe Yorùbá Nation, ṣùgbọ́n wọn kọjá yé wọn, wọ́n maintain lane wọn.
Ẹ̀yin tẹ́ wọ́n lè ṣe Yorùbá Nation tó jẹ́ wípé ẹ̀yin gangan ni rúsídá, àbẹ̀mọ̀ wípé táàrí àwọn ọba ìbọn bàjẹ́ lọ yẹ ilẹ̀ Yorùbá lè bàjẹ́. Ẹ̀dẹ̀ lè fẹ́ gba ilẹ̀ Yorùbá kó lè sí ìtura nílẹ̀ Yorùbá, kálàáfíà lè wà nílẹ̀ Yorùbá. Ìjà tẹ́ wọ́n dá sílẹ̀, ìṣàlàáfíà máa wà nílẹ̀ Yorùbá? Ṣé ìtura máa dé? Ṣé ìran Yorùbá máa bọ́ lóko ẹrú? Ṣó máa bọ́ lóko ẹrú? Kò lè bọ́. So ó fi hàn wípé ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation gangan, Yorùbá Nation ojú lẹ ṣe, ẹ̀yin gangan ní ọ̀tá tí ò fẹ́ kí Yorùbá kó ṣe kíni, kó bọ́ nínú ìgbèkùn. Ẹ̀yin ní ọ̀tá ìkòkò ajégúnjẹran tó jẹ ẹ̀rọ Yorùbá lẹ́sẹ̀. Àwọn wà nígbà àní take it easy pẹ̀lú yín. Ètò nìyẹn. Káàbọ̀ sórí ètò. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa love, ẹ bá wa tẹ love. Ẹ̀yin ti Facebook, ẹ bá mi share ètò, ẹ bá mi share ètò. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ ṣé gan ni o. Orí pẹ́ pọ̀ ń bẹ̀, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run ìdíwà gbogbo yìí tí àtẹ̀yin tẹ́ wà Facebook àti YouTube àti TikTok. Ẹ̀yin tí TikTok náà wá o, ẹ jọ mí lójú. I should talk to your direct people. Okay, mo ti gbọ́ o. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ gbogbo yín. Kí là ń sọ bí? Kí là ń sọ bí báyìí? Kí ni Olúwo ṣe fún yín tẹ́ fi bú Olúwo? Ibo ni mo ti bú Olúwo? Ibo mo ti bú Olúwo? Àbúrò Olúwo bẹ́ẹ̀ gbọ́ Olúwo dẹ̀ ló wà bẹ́ẹ̀. Bọ̀dá Mọ̀súrù, ibo mo ti bú Olúwo? Ṣọ́lúwo là ń bú bíbá yìí sí? Ṣọ́rọ̀ Olúwo là ń sọ? Olúwo gangan ló kórí burúkú bá Aláàfin Ọ̀yọ́. Torí ilẹ̀ bí àtẹ̀kọ́sì, ṣé mo sọ̀rọ̀ Olúwo? Mo ti lo 1.5 hours lórí program. Ṣé mo dárúkọ Olúwo bíbá? Ṣé mo bú Olúwo? Ẹ ọ fẹ́ kájọ kó wọn pọ̀ ni. Ẹ ẹgbẹ́ yẹlẹyẹ wọ́tọ̀ ṣágo búgò, Olúwo versus Ọ̀wọ́adé, ìsíkòtò ìdààmú àti wàhálà ilẹ̀ Yorùbá. Ṣótán mo wíra bíbí òwíire. Wọ́n ní ṣé Olúwo wá gbádùn ni? Torí mi ò sọ̀rọ̀ Olúwo, ẹ̀yin lẹ sọ̀rọ̀ Olúwo, mi ò dárúkọ Olúwo. Kọ́là tó dẹ̀ pè wọlé, Kọ́là kọ́ sọ wípé àtijọ́ táwọn ti rí tí Ọ̀wọ́adé ti lọ kí Olúwo làwọn ti mọ̀ wípé wàhálà máa wà. So Olúwo versus Ọ̀wọ́adé ìsíkòtò wàhálà àti ìdààmú ilẹ̀ Yorùbá. Àwọn méjèèjì, wàhálà àti ìdààmú ilẹ̀ Yorùbá. Àtijọ́ tó Olúwo náà ti jẹ báyìí làwọn oníṣẹ̀ṣe ni wọ́n ti rógo, làwọn baba ńlá baba wa ni wọ́n ti kọ̀jọ̀gbọ̀n láwọn Olúwo. Àtijọ́ tó wà dé ti débẹ̀ báyìí lọ ní ọ̀fífẹ́ ò tí ní ò tí ní ìsinmi mọ́, ló ti di èdè ọ̀ní o, ọ̀la ọ̀ní o, ọ̀túnla ọ̀ní. Olórí burúkú ọmọ tí ò ní jèrè, tí alálẹ̀lẹ̀ Yorùbá ò ní so èso rere fún jẹ, ó wá lọ ṣerú ẹ̀hà yìí fún Ọ̀ní of Ifẹ̀. Ẹ̀yin náà wá fetí yín gbọ́. Àtẹ̀yin tẹ́jẹ́ supporter Olúwo, tẹ́ bá wà bíbà, tó bá jẹ́ pé eléyìí dáa, tó bá ṣe wípé ṣe leléyìí mọ̀ọ́mọ̀ láti máa fi ìran Yorùbá ṣe ẹlẹ́yà ẹ́, ògidì ọmọ Yorùbá ti lanu, aláǹgbá ti wọbẹ̀, Fúlàní gan ṣe kí ni, wọ́n á sá sí abẹ́ ẹ̀yìn Ọ̀yọ́ láti fi bá àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá jà. Àdẹ̀ ní gbà, àní gbà, ní take it easy pẹ̀lú yín. Ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀, ẹgbẹ́rù yín padà ni. Ẹ́ Kábíyèsí Ọ̀wọ́adé, ẹ̀ mo fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tí Kọ́lá ìsọ̀lẹ́kọ̀ọ́. Kọ́lá yẹn sọ wípé kábíyèsí ń fọ toilet ní Canada. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ṣe ti rójú ayé lóde? Kò yẹ kó dà bẹ́ẹ̀ o. Kábíyèsí ò fọ toilet ní Canada o. Kábíyèsí níṣẹ́ gidi lọ́wọ́ ní Canada. Èmi ò kí ń parọ́, iṣẹ́ gidi ni bàbá ń ṣe. Ìtàn rere ni wọ́n kọ sí Canada. Ah, ẹ wá yé ọmọ Yorùbá. Kábíyèsí ọba Ọ̀wọ́adé, ó kọ history rere ní Canada, ó wá lọ bà ilẹ̀ Yorùbá tó jẹ́ ìlú bàbá títí ẹ̀, ó lọ bà bẹ̀ jẹ́. Ṣe ti ráyé ọmọ Yorùbá lóde? Kábíyèsí Ọ̀wọ́adé, wọn ọ̀jàjà gbà nílùú Canada, wọ́n ń tọ́jú onílé, wọ́n ń tọ́jú àlejò. Kábíyèsí Ọ̀wọ́adé ṣe gudugudu méjì yàyà mẹ́fà rere fún àwọn èèyàn nílùú Canada. Ó wá lọ sí ilẹ̀ bàbá títí wọn àtòrí àpèrè àwọn bàbá ńlá bàbá wọn, ó wá lọ kógun jabẹ̀, wọ́n lọ bàbẹ̀ jẹ́. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Àbí wọn kógun jabẹ̀ ló jẹ́ wípé látijọ́ tó ti jẹ báyìí ni wàhálà ti ṣe kíni ló ti gbàlú kan, níjà ti bẹ̀rẹ̀ lóríṣiríṣi ríṣiríṣiríṣi oríṣiríṣi wàhálà. Ẹ wo orú AI burúkú yìí. Ẹ jẹ́ kí n tún play fẹ́yìn tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé kẹ́ gbọ́. Ẹ̀yin tí TikTok, máa wá play fún yín. Ẹ kọ́ lọ bá wa fòwú kẹ́ Lámídì, kọ́ lọ bá wa fòwú kẹ́ bàbá. Ẹ wò.
Nígbà tí wọn náà ti fún Aláàfin lé olórí ọba ilẹ̀ Yorùbá náà.
Ẹ jẹ́ play fẹ́yìn tí bí náà.
Wọn náà jẹ́ ní àbùkù. Òun sì gbọdọ̀.
Ẹ jẹ́ play fẹ́yìn tẹ́ wá bí náà.
Mo bọ̀ wá o, owó rèé o, fídíò náà nì. Tó bá yẹ pé ó da bẹ́ẹ̀, owó rèé.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri.
Ṣẹ́gbọ́n.
Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣẹ́gbọ́n sẹ́, ṣó da bẹ́ẹ̀? Ṣó da bẹ́ẹ̀ yìí tẹ́ wá TikTok? Ṣé fídíò ìṣóbójú mu?
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣó da bẹ́ẹ̀? Ṣó da bẹ́ẹ̀? Yìí ọmọ Yorùbá tàtà yìí, ọmọ kọ́tẹ́ kì í ṣe ọmọ àlè. Ṣé irú fídíò yìí dá fún Aláàfin ẹ, fún Ọọ̀ni of Ifẹ̀?
Látòní ló ti ń já wọjà kiri.
Ṣó da báyìí?
Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù.
Ṣé kìí ṣe àṣírí ilẹ̀ Yorùbá ló ń gbé síta? Ẹ́.
Ògúnwùsì wọ́n ló.
AI ni wọ́n fi ṣe o, ṣùgbọ́n èèyàn ló wá ń sọ̀rọ̀ sí. Ẹni tó ṣe ní AI, òun ló ń sọ̀rọ̀ sí. Ó wá gbé odidi Ọọ̀ni of Ifẹ̀ síta, bàbá wa fẹnu kó Indomie jẹ nínú gbábà. Ṣé wọ́n pọ́n ilẹ̀ Yorùbá lé? Aláàfin dẹ̀ wò ó, káwọn kan máa sọ wípé àwọn ló yà sí àwọn, torí títí wọn ni wọ́n ṣe ń bá onílé àtàlejò jà. Wọ́n dẹ̀ ń balẹ̀ Yorùbá jẹ́, wọ́n dẹ̀ ń fi odidi àwọn àpèrè wa, wọ́n fi ṣe ẹ̀sìn ṣe ẹlẹ́yà. Ẹni tó bá support nǹkan tó ṣẹlẹ̀ yìí, tó sọ wípé nǹkan tó dáa ló ṣẹlẹ̀ yìí, olórí burúkú lonítọ̀, nǹkan burúkú ló ṣẹlẹ̀. Ẹ̀sìn ayérayé, history tí ò ní parẹ́ láyéláyé. Ẹ lọ wo gbogbo ìjà wèrè tí wọ́n bá Ọọ̀ni of Ifẹ̀ jà yìí, ẹ lọ wò ó ní Google, history máa wà bẹ́ẹ̀. Àwọn ọmọ tá àti ìbí ọmọ bá ń bẹ̀. Kí ló dé tí ẹ láwọ̀ aláwọ̀ ogun tó kógun wá sílẹ̀ Yorùbá? Kí ló dé tí ọ̀wọ́ adé, tí ọ̀wọ́ adé mọ́, tó wọ aṣọ wàhálà, aṣọ ìjọ̀gbọ̀n, aṣọ ìpọ́njú, aṣọ ìfòwò, aṣọ wàhálà, aṣọ àkóbá, aṣọ ìjà? Kí ló dé tó wọ̀ wá bá wa lẹ̀ Yorùbá? Ṣé wá àsìkò yìí ló yẹ kó tún wọ owó aṣọ burúkú yẹn wá fún wa? Ṣásìkò tá a wà yìí ló yẹ kí aláwọ̀ ẹ̀tù kó tún wọ owó eléyìí wá? Ìbéèrè tí ó fàjà, ṣásìkò yìí ni? Ṣé àsìkò yìí ló yẹ kó jẹ́? Ẹ ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣe bẹ́ẹ̀ yìí náà ṣàtìrí owó rèé, owó nìyí. Mo ti play fún yín direct, màá tún play fún yín látòrí fóònù.
Ọ̀jájá, látòní ló ti ń já wọjà kiri. Nígbà tí wọn náà ti pọ́n Aláàfin lé, olórí ọba alẹ́ Yorùbá tó ń tábùkù rẹ̀, ìwọ náà dé ní àbùkù. Ògúnwùsì wọ́n ló.
Ṣé ti rí? Ṣó dà bẹ́ẹ̀? Ṣó bójú mu? Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Ẹ jẹ́ dá bàbá padà sí studio. Ẹni bá fẹ́ dá sétò, ẹ pè wọlé. Tó bá jẹ́ kó dà bẹ́ẹ̀, Aláàfin dẹ̀ lajú sílẹ̀. Ẹ mọ̀, ọ̀tọ̀ ní káwọn ọmọ lẹ́yìn èèyàn kọ́ máa ṣèkọ́ tí ò dáa, kíyàn dẹ̀ kọ́ sọ́wọ́n pé ó tó, ẹ má bà mí lórúkọ jẹ́. I'm a decent person. Mo wá sí ilẹ̀ Yorùbá fún ìṣerere ilẹ̀ Yorùbá ni, kì í ṣe pé mo kógun wá. Wáyé tí mo fẹ́ bọ̀ ní of Ifẹ̀ jà, tọ́nà of Ifẹ̀ bá lòun jù mí lọ, àjùlọ ẹ̀ palace ẹ̀ ló mọ kọ́sẹ̀ wá ṣe bẹ́ẹ̀, kọ́wọ́ adé tẹ̀ wá ṣe bẹ́ẹ̀ pé òkè tálàfin ẹ̀ tí òní bá lòun jù mí lọ, palace ẹ̀ ló mọ náà, kò lè gba palace tèmi lọ́wọ́ tèmi. Ọ̀ní rèé, agbègbè wa ti rí sí pé bí wọ́n ṣe pariwo wípé Aláàfin jù lọ, Ọ̀ní ti fi wọ́n ṣe kí ni, ó ti fi ṣe pé silence is the best answer for a fool. Ọ̀ní ti fi wọ́n ṣe aṣiwèrè. Ọ̀ní, Ọ̀ní, Ọ̀ní Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ jálẹ̀ gbẹ̀sì, Ọ̀jájá tó dẹ̀ wu ọlọ̀tẹ̀ níran títí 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 báyìí, tó lọ̀tẹ̀ dẹ̀ jì sínú kòtò, tó jì sínú àbùkù, tó jì sínú ẹ̀sín, tó jì sínú ohun ìríra yérayé. Ọ̀jájá, mo gbé fún yẹn. Bá ṣe gbòsàgbòsà fún kábíyèsí mi, ẹ bá ṣe gbòsàgbòsà fún Aláàfin, fún Ọọ̀ni of Ifẹ̀. Aláàfin báwo? Ẹ bá mi sọ fún Aláàfin kó sọ wí agbẹjẹmọwọ́ kó lọ bá ajá èso. Kàlájà lọ mọ́jà èso, kálájà lọ mọ́jà èso. Adáfẹ́ yìí tẹ́ ẹ bá mi ṣe gbòsàgbòsà fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹ tún wá wo the funnest. Tẹ́ bá fẹ́ pa Aláàfin, ẹ pé Ọọ̀ni. Tẹ́ bá fẹ́ pe Ọọ̀ni, ẹ pé Aláàfin. Kẹ́ wo àwọn méjèèjì, the two of them. Èmi rí wọn ní rí wípé blessing ni wọ́n jẹ́ fún wa nílẹ̀ Yorùbá. Number to calling. Okay, ẹ jẹ́ sáré bá yín type ẹ̀. Ẹ jẹ́ sáré bá yín type nọ́mbà sí kí ló ti ń pè. Mo bọ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ slow volume fóònù yẹn, because tẹ́ bá ti lè jáwọ́ Facebook báyìí, ibi tí ẹ fẹ́ lọ ló máa gbé yín lọ. Tó bá dẹ̀ ti lè gbé yín débẹ̀ báyìí, ohun tí ò ṣẹlẹ̀ lẹ́ máa máa gbọ́.
Ẹ jẹ́ type nọ́mbà fún àwọn tó béèrè nọ́mbà. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, tẹ́ bá fẹ́ dá sétò, nọ́mbà tẹ́ máa fi pè.